Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Ológun Dúdú. Ológun Dúdú kà á yẹ. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi send ẹ̀, ẹ jù sí péjì ẹ̀. Ológun Dúdú kà á yẹ. Èmi ò ń ṣẹgbẹ́, mo ti wádìí ẹ̀. Àwọn tiẹ̀ gangan wọ́n ti wádìí ẹ̀. Aṣọ ọmọ àlè ní òun sọmọ Ilé-Ifẹ̀. Ìwọ ọmọ Mọdákẹ́kẹ́ tó ń jà fún Ilé-Ifẹ̀, òrí pó lórí burúkú, ọmọ àlè ní Ológun Dúdú, kò ní yẹ. Mi ò kúkú ta sí ẹ, mi ìmọ̀ ẹ́ rí. Ọlọ́lọ́dẹ ni mi fi mí lẹ̀ náà. Ọlọ́dẹ mi màá fi bọ́ ìyálà yá ẹ. That's number one. Màá bọ́ ìyàwó ẹ, màá bọ́ ọmọ ẹ. Kódà mo lè bọ́ yín fọ́dún 5 tí ò ní ní mí lára. Owó ọjọ́ kan mi lásán màá fi ṣe owó oṣù fún yín, ẹ fi jẹun. Ìwọ Ológun Dúdú ni mo bá wí o. Ó ṣe jókòó jẹ́jẹ́ fún ara ẹ kó o yé máa dárúkọ mi. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Nígbà mo fi àsìkò yìí, mo fi rọ gbogbo ẹ̀yin eléwì tó wà lọ́yọ̀ọ́ láti èní lọ, ẹni tó bá ti sọ̀kò sálàáfin nínú àwọn Ilé-Ifẹ̀, ẹ sọ̀kò sí bàbá wọn padà. Bóyá láàrin yẹn, àwọn bàbá wa wọ́n jọ máa mú gbogbo wa pọ̀, wọ́n wá pè wá jókòó. Ẹ̀yin máa sọ̀kò, ẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ kọ́ sọ̀kò sí yín. So gbogbo etí àyín olórí burúkú yẹn, etí yín di. Ẹ̀yin wèrè tẹ wá ń comment. Ìgbà tí Awíkókó ó ti ṣe live mẹ́ta léra lórí Aláàfin, onírọ̀lọ́gbẹ́ni ọ̀gbẹ́ni ẹlẹ́nu wíwọ́ yẹn, mo ń padà bọ̀ lórí ẹ̀. Èmi ni wọ́n ń pè lọ́mọ àlè Ọ̀yọ́ kan, mọ̀ pé màá jáde fún ẹ ká yẹ Awíkókó. Lóòótọ́ mi ìbá tiẹ̀ wá mọ́, mi ìbá tiẹ̀ wá bọ̀, ká yẹ. Mo tún sọ, mo tún tún sọ, orí ẹ̀ burú. Ìwọ àtàwọn ta ni jẹ́ kọ́kọ́ lọ kí kọ́kọ́ bá wèrè yẹn wí náà kí tó wá padà sórí tiẹ̀, torí mi ready láti bu ẹ̀bọ̀ ká yẹ fún gbogbo àwọn èdè tó ń pè yẹn. Ológun Dúdú, kò ní yẹ, kò ní yẹ ẹnu ẹ. Ìwọ ń sọ̀rọ̀, ṣebí kò ló wà, ṣebí kò ló ń gbé. Ìwọ wá fi mí pa. Tó bá bí ẹ dá gbé ṣò ara ẹ kó ṣe ṣò báwa ṣe ń ṣe yìí. Ìwọ ẹlẹ́nu wíwọ́ tí diabetes ti ba yí ẹ jẹ́. Wọ́n ti fún ẹ, wọ́n ti fún mi lọ́rùn ẹ̀. Diabetes ti ba yí ẹ jẹ́. Adẹ̀tí ẹ̀ sì ń ronú wípé ká dáwó fún ẹ, ìtọ̀ ṣúgà tó ń ṣe ẹ yẹn kó lè fi ẹ́ lọ́rùn lẹ̀. Bọ́délé tó ń ṣe yóò lè pé ẹ, torí irú yín yìí, ẹ ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe pẹ̀lú ewì. Ewì yín wọn lè gbọ́ in another 10, 20 years, nítorí pé èébú lẹ̀ ń bú, ẹ wá ń parọ́. Ah, Ológun Dúdú, ṣọmọ Ilé-Ifẹ̀ ní ẹni? Question mi nìyẹn. Ológun Dúdú, ṣọmọ Ilé-Ifẹ̀ ní ẹ? Ṣé pè sí pé ọmọ Ilé-Ifẹ̀ ní ẹ? Ìwọ ọmọ Mọdákẹ́kẹ́ tó ń pèrè ẹ nílé Ifẹ̀, sórí pórí ẹ burú. Bàbá ẹ̀ làwa jẹ́, ẹ̀gbọ́n ẹ̀ la tún jẹ́. Mo ti wádìí gan, wọn ni mo jù ẹ lọ dáadáa. Wá ní àgbà ti dé, àgbòfò ló dé sí ẹ náà. Ológun Dúdú, tí gbogbo yẹn bá wá fi hàn ta yín, Aláàfin tiwa lẹ fi ń ta yín. Ọmọ àlè lẹ́yìn ọmọ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá wà níbi tẹ́ ẹ bá comment, níbikíbi tẹ́ ẹ bá ti rírú àwọn yẹn, wọ́n máa máa bú Aláàfin. Ẹ̀yin ọmọ yẹn, ẹ máa yẹ kíni ìní sọ̀rọ̀ ìní, ẹ máa ṣe bí dèdèrìn. Tó bá dẹ̀ jẹ́ àárín wa ní gbogbo yín máa máa sọ̀rọ̀ ìfra ìfro. Ẹ máa mo rí gbogbo àríṣẹ́ oríṣiríṣi anybody. Ẹ nílé sọ̀rọ̀, wọ́n á máa bú ọba yín. Ẹ ní ẹlòmíràn pé ẹ ṣé bàbá mi láláàfin ni? Bàbá yín ni, tòró ló lè pàṣẹ fún bàbá yín. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Bọ́sẹ̀ ní eléyìí tèmi sọ yìí, mo fi Ọlọ́run búra, mo tún fi ànábì tẹ̀lé. Èmi ò tọ́ wọn o, èmi ò tọ́ wọn o. I know history, I don't know history. Sórí authority Anthony, tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí kanlẹ̀, farabalẹ̀. Tó bá fẹ́ gbọ́ kanlẹ̀, màá block yálà yá ẹ, torí mi bá tiẹ̀ wá. I know history, I don't know history. Tó bá fẹ́ gbọ́, farabalẹ̀. Tó bá ti fẹ́ gbọ́, one of your comments is you block. Mo fọlọ́ búra, mi ìráyè gbogbo wèrè, mi ìráyè èyí tẹ́ bá dàbá tẹ̀ níjẹ́ sọ̀rọ̀. Ológun Dúdú, let me tell you something. Mi mọ nǹkan tí mo sọ tí wà tó ní Yorùbá tó ní you don't know history. Sórí ẹ burú ni. Kí ni mo ti sọ tó ní you don't know history? Ṣé o ti gbọ́rọ̀ lẹ́nu mi ni? O ti gbọ́rọ̀ lẹ́nu mi? Ó ṣì èrè. Ẹ̀yin ọmọ yẹn bá bu èpèlú wèrè tó lọ àtó ní Yorùbá tó ní you don't know history. Ta ni ẹ? Olórí burúkú ni ẹ. O máa kúrò ń bẹ̀. Èní náà ló máa kú òun bí o ò ní pẹ́. I will ban you lójú ẹsẹ̀, confirm ni. So ẹ máa gbọ́rọ̀ mi lọ. Ṣẹ́rí Ológun Dúdú fún ara ẹ̀ ló tọ́jà. Ó ti kọ́kọ́ bú mi ní January 11 àbí January 12 tí mo kéde Aláàfin. Ó ti yé yín now. Lẹ́yìn tí a tún jọba, ẹ tún wá jáde. Kí ló dé? Ṣé ẹ fẹ́ ká jà Aláàfin ni? Ẹ ṣé ẹ fẹ́ ká jà Aláàfin ni? Question ni o.
Me try to cause trouble, just listen. Àmọ̀ pé be who you listen. Tí fẹ́ bá superior nílé bàbá ẹ nìyẹn, kò kó sì kú omi. Mi ò pè ẹ́ ká yẹ ẹnu ẹ. Ṣé mo pè é bí ni? Listen ni kò listen, don't say anybody wan cut history. Olórí burúkú ọwọ́ ara yín, ẹ lọ sórí péjì àwọn tó ti ń sọ̀rọ̀ láti ìgbà tí Aláàfin ti joyè. Kódà Awíkókó ò ní sùúrù, ìjọ ìgògó ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kù. Ẹ̀ ń ṣí èrè ni. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín, kò sẹ́jọ́ lọ́wọ́ yín, torí yín pé àwọn tó wà ń bẹ̀ tó jọmọ Ọ̀yọ́ wọ́n ń dákẹ́ bọ́. Àsìkò yìí náà, àwa náà máa tú àwọn eléwì yẹn lẹ̀, a máa tú wọn lẹ̀. The history tí oníkálukú yín mọ̀, ẹ máa sọ. Mo post kankan lórí péjì mi lẹ́nìí, ọ̀dọ̀ àgbààgbà, àwọn awo àgbà tí wọ́n mọ ìtàn ni wọ́n send ẹ̀. Mo post ẹ̀, wọ́n ti bú mi darí lórí ẹ̀. Èébú yìí ò lè jẹ́ nǹkan kan fúnra wa. Ṣe mọ̀ pé blogger ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Nítorí nǹkan tẹ́ ẹ ṣe níjà sí ni pé àwọn ọmọ Ọ̀yọ́ máa ń gbẹnu dákẹ́. Tó bá rí yín tẹ́ ń sọ̀rọ̀ báyìí, tó ẹ̀kọ́ máa tákù yín lábẹ́, káwọn náà máa bá yín fi kún. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bí lọ́yọ̀ ò mọ̀tàn. Don't say what again, Busari. Tẹ́mi ló ń bá. Oh no, okay, sorry. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bí kò mọ̀tàn. Thank you jàre Busari, bro ẹ̀bẹ̀ Olúwatóyìn. Ọ̀pọ̀lọpọ̀ tó bí kò mọ̀tàn. Fi àmọ̀ pé yẹn lẹ̀, ẹ̀kọ́ ló kù fún. Make one comment, I will block you. I swear to God. Tó bá mọ̀ pé o fẹ́ gbọ́ ọ̀rọ̀ ń bì, kó tó make a stupid comment, kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ mi náà. Èmi ò tọ́ ológun dúdú náà. Jẹ́jẹ́ ni mo jókòó. Oníjẹ́jẹ́ ló ń jókòó ni mo wá wá òun. Mi ì mọ ibi tèmi àti ẹ̀ ṣe. Ó ṣe é pàwọ́ lórí burúkú tí mi ì bá dárúkọ, wọ́n ṣà máa ń takò mi. Wọ́n mọ̀ pé ààrẹ is a speaker. Ọ̀rọ̀ mi máa ń lọ fáà gan. Etí tí ò gbọ̀ngàn àgbọ̀, ẹ pín dé Ọ̀yọ́, ẹ pín kí gbogbo wọn rí. No, let me block him, because tí ìbá block comment yẹn, kò ní jẹ́ kí n gbádùn show mi. Màá dẹ̀ máa kà á, á dẹ̀ máa run mí nú. Kó farabalẹ̀ ní kó má bú mi pé you don't know history. Mi tí ì sọ history rárá. Mo sì ń sọ̀rọ̀ ẹni tó bú mi ní sẹ́, mo sì ń sọ̀rọ̀ ẹni tó bú mi ní kọ́ bí ẹ bh engineer. Ọ̀rọ̀ ẹni tó bú mi ni mo sì ń sọ. Mi ì tẹ̀ tí ì lọ sínú ìtàn rárá. Búsàrì, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ẹ má bínú, nǹkan tó yẹ kí kọ́kọ́ fi wọlé nìyẹn. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ́, ajíṣe bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Kó lè mọ̀ pé mo gbó. Ṣé o ti rí ológun dúdú ìsórí ẹ ló wà ń bì? Wọ́n mú fún mi gidi ni. Tó bá wá tó bẹ́ẹ̀, kí tó lọ sórí next one, tó bá wá tó bẹ́ẹ̀, ológun dúdú, bọ́ọ̀ta kó o ṣe fídíò bí gbogbo ayé ṣe ń ṣe. Ṣebí brother tí wọ́n ní kó gbé àwọn kúrò lójú, brother ẹjọ́ sí ẹ Awíkoko, àbí kí lorúkọ ọ̀gbẹ́ni yẹn náà? Wọ́n ní kó gbé àwọn kúrò lójú. Olóyè Sunday Igboho ló ẹ̀pẹ̀ kó gbá wọn kúrò lójú. Òun ti gbá wọn kúrò lójú, wọn náà gbá wọn kúrò lójú. Olórí burúkú, ìwọ tí diabetes ti ba yí ẹ jẹ, ó jẹ́ rárá kó má lọ pa ẹ́. Tó o bá tó bẹ̀, ìwọ bọ́ta kò ṣe show, ṣe show báwa ṣe ṣe tí gbogbo ayé rí wa yìí. Ó wá níwọ̀ olọ́mọ Èkó ni ẹ, àmì olọ́mọ Ilé-Ifẹ̀ ni ẹ, Èkó ló ń gbé, ọmọ Mọdákẹ́kẹ́ dẹ̀ ni ẹ. Ẹjọ́ tó lọ, ṣé bàbá wọ̀ ni? Ṣé wọ́n rí àwọn wèrè yìí ṣá? Bọ́tà ààrẹ bá ti sọ̀rọ̀, gbogbo yà wà bọ́ta, ààrẹ ń bọ̀ ní o, ó bú gbà o, ó bá wo, kò sẹ́jọ́ lọ́wọ́, màá máa tẹnu mọ́. Àmọ́ Ọ̀yọ́ ló fún yín láyè. Ẹ̀yin máa máa bú Aláàfin bọ́ nítorí pé kò ti sí speaker tó ń sọ̀rọ̀ jáde kí ayé gbọ́. Ẹ̀ ń jẹ lọ. Tẹ́mi bá ti wá sọ̀rọ̀, ẹ wá bọ́ta. Mo wà nínú kóòtù Ifẹ̀ tí kíní Yorùbá wọ́n yọ mí kúrò, kàkà yẹ yín. Ṣé ẹ rò pé mi jí sòro ni? Ìwọ tó yọ mí ẹ, mo mọ̀ ẹ́, orí ẹ burú. Ṣé mi jí sòro ẹ ni? Pèmí tó bá tó bẹ́ẹ̀ tí ìbá ní sọ̀rọ̀ sí ẹ, ṣé mo jí sòro ni? But ìgbà tẹ́mi ti ń fún yín ní èsì tí mò ń kọ́ lẹ́tà àwọn kọ̀ọ̀kan tí bàbá ń ṣe ẹ̀ gbọ́. Mo wà lára ẹni tó ní kò yẹ kí Ọọ̀ni ìrìṣà máa bọ ẹnìkankan lọ́wọ́ mọ́. Mo wà lára ẹni tó sọ tó kódà kó bá jẹ́ ọba tó kéré jù nílẹ̀ Yorùbá, tó o bá ti fi lè gbadé, o nídìí láti lo ìrùkẹ̀rẹ̀. Ẹ tún lọ, ẹ tún parọ́, ẹ lọ́ọ̀ni ìrìṣà ń lo ìrùkẹ̀rẹ̀. Wọ́n lọ mú píṣọ̀ Síjú Adé wá fún yín, wọ́n mú píṣọ̀ Olúbùṣe wá fún yín. Ṣe ni pé orí yín ti yí, ẹ̀yin onírọ̀ òṣì? Ẹni kò lórùkẹ̀rẹ̀, kò lórùkẹ̀rẹ̀, ọba ń lórùkẹ̀rẹ̀. Ọba tó bá dé adé fún, lẹ́yìn adé tó bá dé fún, wọ́n máa fún ní ọ̀pá àṣẹ kékeré tó máa fi máa tẹ̀lẹ̀.
Lẹ́yìn yẹn, wọ́n á fún ní ìrùkẹ̀rẹ̀, ó máa wọ ìlẹ̀kẹ̀, á wọ iyùn, á wọ̀ sọ́wọ́, á wọ̀ sẹ́sẹ̀, á dà sọ́nù, á dẹ̀ dé fìlà. Nítorí fi mọba nìyẹn. Tó ti yé yín, èmi ò wá bí láti wá bú ọ ni o. Mo fi Ọlọ́run búra, àmọ́ fẹ́ máa analyse àwọn kankan tí kò yé wọn. Ok, bàbá wa lọ ní accepted. Bàbá should stop láti máa bọ̀wọ́ Ọọ̀ni Ifẹ̀. Ẹ stop láti máa bọ́ anybody lọ́wọ́. Èmi ò wá bí láti wá jìjà superior kíní kan o, ẹ supremacy pé Aláàfin jọ Ọọ̀ni lọ, Ọọ̀ni jà Aláàfin lọ, tá a máa fi kú, a lè kúrò lórí ẹ̀ bí uyu tá a máa fi kú, a lè kúrò lórí argument yẹn. Àwọn kan ti argue ẹ̀ títí títí, wọ́n ti lọ lẹ́ni tán sí láyé. So ẹ má take nǹkan tí ò bá ti take, ẹ má take ẹ̀. Ẹ my beautiful daughter, come. Hello, give me 30 seconds on this, please. Let it hard a little bit. O ṣe orí rẹ̀ ọkọ̀ kì. 30 seconds péré ni o. Ṣé wá rí ìdí tí mo fi ní kẹ́yìn èèyàn farabalẹ̀, ẹ jẹ́ kó bá bàbá wọ Onírìṣà sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ máa ń sọ̀rọ̀, mo fèsì bàbá Onírìṣà one on one nígbà tí bàbá dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ Aláàfin tí Ọ̀ní àmì ìgbà tí Ọ̀ní ń padà bọ̀ nínú ilé, mo rí bàbá, mo dẹ̀ dọ̀bálẹ̀. Aláàfin, ìgbà tí Aláàfin kúrò lórí seat ẹ̀, mo rí bàbá, mo dọ̀bálẹ̀. Àwọn fídíò tó gbé mi tí ì rí bọ̀tẹ̀mí náà ṣe kéékèèké. Ẹlẹ́ẹ̀kejì, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, lógun ọ̀fẹ́, Ọlọ́run níjó bàjẹ́. Pẹ̀lú gbogbo ọwọ́ ò tá à ń sọ, èmi àtàrẹ mo tún fi jó pàdé Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ẹbí ààrẹ ni ẹ rí ẹbí. Ẹ̀yin èèyàn lẹ máa ń kọ́ sí wàhálà. Kódà mo fẹ́ jó tó bíi 30 seconds kó tó tá ààrẹ ní ọkùnrin ìgbọ̀wọ́ ààrẹ awo ṣó mi, ọkùnrin ìgbọ̀wọ́ sẹ́ẹ̀. Mo kọ́kọ́ jó pé Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́ tí mo jó gidi. Àbúrò mi àfíìsì Honorable Ọláìwọlá ló lè sọ. Mo tún jó ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ṣe gan, God bless you. Tó gbóná báyìí. Ó ṣe jàre, ọmọ mi ti bá ń ṣe ń jì kọ́ọ̀pù. Ṣe rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá tó yẹ ká ní sùúrù ni. Mo fọlọ́n búra, mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ ni mi wá bí láti wá jà o. Ṣe rí tó wáyé pé mo wá bí láti wá jà, orin tí máa gbé wọlé ẹ máa rí. Wáyé ọmọ Ọ̀yọ́, ẹ ṣí àkíní ìdànù. Mo fẹ́ fi àwọn ibìkan lé àwọn èèyàn. Buhari Olúwatóyìn Àlàbá, àwọn ò dájà lẹ̀ o, àdájà lẹ̀. Àwọn tí wọ́n ń dájà lẹ̀ yẹn, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìjà àgbà, ẹ lọ sórí péjì wọn. Oníkálukú mọ ẹni tó, oníkálukú mọ olórí ọba. Èlè bọ́bí kéèyàn 200 ní Ọ̀ọ̀ni ni, o lè bọ́bí kéèyàn 200 ní Aláàfin ni. Ìyẹn ò lè change tá a máa fi kú. But let's put some correction together today, which I want a lot of you to understand what I'm saying. Àwọn ìjà tá a máa ń jà, a lot of followers ló máa ń fà á. Nígbà tẹ́mi rí ààrẹ òṣèlú ní Mọ̀rúfù, ààrẹ ó ti bú mi rí Almaruf, Ààrẹ Ọ̀nà Kakanfò, kó wá ṣe báyìí kí kó wú. Ṣe mọ̀ pé tí ààrẹ bá gbérù nǹkan bẹ́ẹ̀ challenge mi, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ẹ ti ó ti tún lọ nìyẹn, ó lọ ṣe, ó ṣe kí ni, ó lọ fàáfàá. Ẹnìkan tí mi rí opportunity láti rí torí mi náà ń kánjú, mo rí Olúwo, but àríra. Ó lè rí mi ibi tí mo ti ń jó torí mi bọ́ síta gbangba níwájú wọn ni mò ń jó. Mo wá ń padà bọ̀. Ṣòwárí wo ológun dúdú, jọ́ torí Ọlọ́run, jókòó sínú ilé jẹ́jẹ́. Tó bá jẹ́ bàbá wọ ní ìrìṣà ló ń fún ẹ lówó oúnjẹ tó fẹ́ máa rí Aláàfin fín, àní gbà o. Ẹ̀yin èèyàn sọ pé ẹ má kọ́ sí ìjà, bọ̀ tí èèyàn bá bú Aláàfin, àwa náà máa bú Ọ̀ọ̀ni o. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn o. Eléyìí mo fẹ́ kẹ́ study rẹ̀, kẹ́ dẹ̀ screen record ẹ̀. Yes, ṣe rí àyè ìjà ó lélẹ̀. Àwọn bàbá wa, ẹni tó bá mọ kínní, bóyá kò sáré type ẹ̀, tí ó bá rí báyìí, tí kan rí báyìí, tó bá rí báyìí, tí kan rí báyìí. Ṣe rí tó lọ sókè yìí, mo tọ́jú nǹkan agbára síbẹ̀ náà máa ń pè nílẹ̀ Yorùbá. Ẹ ìkejì yìí ó nítumọ̀, ẹ type ẹ̀ síbẹ̀ wọ́n tó bá jọmọ Yorùbá bọ̀ mí ìbáyẹn wá. Ẹ jẹ́ wá sọ ọkọ̀ fún yín.
Ẹ ṣí àkíní gbogbo ẹ̀ tẹ́ bá ń wo bíbá yìí. Muyideen Shittu, mo rí ẹ, brother mi, kò ní bàjẹ́. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Brother mi, ṣí ẹ̀ kí gbogbo ọmọ ẹgbẹ́ kan jọ ni wa. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wò ó. Ṣé ní tá a bá ń sọ̀rọ̀ ìjà àgbà, àní kúrò ń bẹ̀ bọ̀. Ikú ẹyọ kan tó yé mi tí mo fẹ́ kí bàbá wọ̀ ní mọ̀, ẹ̀yin olóòṣà tẹ́ ẹ wà nílé Ifẹ̀, ẹ̀yin olóòṣà tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́ Aláàfin, ẹ̀yin lẹ́ ń sọ fẹ́mi nígbà tí mo wà lé pé ọmọ bàbá ni wá o, ọmọ bàbá ni wá. Àwa gbà fún yín lọ́yọ̀ọ́ wípé ọmọ bàbá ni wá, àmọ́ ẹ fa etí àwọn akéwì yín kọ́ yé máa bú Aláàfin. Tẹ́ ẹ bá bú Aláàfin, a máa bú Ọ̀ọ̀ni o. Ẹ gbọ́ Yorùbá tí mo sọ o. Ẹ mọ̀ pé mi ì sọ̀rọ̀ tí anybody yín bá ti ń sọ òkò sáláàfin Ọ̀wọ́ Adé ẹlẹ́wọ̀ ẹ̀tù one. Ẹjọ́ tó Ọlọ́run, Ọba Lámídì Adéyẹmí kọ́ lélẹ́yìí o. Bàbá ti dàgbà ní òṣèráyè o. Eléyìí young king bí Ọ̀ọ̀ni náà ni. Díẹ̀ náà gbà lọ́wọ́ ara wọn, ọdún díẹ̀ díẹ̀ náà gbà lọ́wọ́ ara wọn. Bọ̀ ìwọ tó bá wá bọ́ bí tó believe pé o lè máa bú Aláàfin, ẹ wá expect ọmọ Ọ̀yọ́ kó dákẹ́, kó fold hand, kò ní yẹ ẹni tó bá rorú ẹ̀. Kàdíjà, mo wà lórí bíbá ẹ, kò gbé ẹni ẹ lọ sínú yàrá ẹ. Ẹnikẹ́ni nínú yín tó o bá believe wípé ẹ lè máa bú Aláàfin, ẹ wá expect kó bú Ọ̀ọ̀ni, ẹ̀yin àwòrán ṣàṣà lè fẹ̀. Honourable Ọláìwọlá, mo rí ẹ, brother mi, kò ní bàjẹ́ fún ẹ. Àjọ wà ní. Ẹ wò ó, ẹ wo àbúrò mi Ọláìwọlá àfíìsì, gbogbo scenario mi lórí. Ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fúnra wa. Gbogbo mi ṣe déwájú gbogbo lórí. Ìgbà tí mo kí Ọ̀ọ̀ni, ó rí. Ìgbà tí mo dọ̀bálẹ̀ fáláàfin, ó rí. Ìgbà tí mo lọ kí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó rí. Ìgbà tí mo lọ kí àwọn ọba kéréje kéréje, wọ́n rí gbogbo pẹ̀lú àṣọ Ọlọ́run, wọ́n kí mi. Àmọ́ ṣe rí àìfẹ̀lẹ̀kébòsí ó ló máa ń fa wàhálà láàrin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ìsòdodo ọ̀rọ̀ fún yín. Ájì ọ̀mẹ́, kò ní bàjẹ́ fún ẹ, brother mi ọ̀mẹ́ one. Ọ̀yọ́ tó sùn, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Adéníyì Wàsíù, I understand, I know nothing, but lọ sọ fún bàbá ẹ kó wá sọ ìtàn Ilé Ifẹ̀ àti ìtàn Ọ̀yọ́ fún wa. Kàbádáyà àní bárú yín jà bọ̀, bàbá ẹ lèmi máa rán ẹ sí, àbí kó lọ sọ fún yàrá ìyá ẹ kó wá sọ ọ̀tọ̀ Ọ̀yọ́ Ilé Ifẹ̀, kó wá sọ fún wa. Àmọ́ anybody, mo tún sọ, mo mọ̀ọ́mọ̀ repeat bí torí mi náà máa ṣọ̀tẹ̀. Tẹ́ ẹ bá wá síbí báyìí, tẹ́ ẹ bá wá bú Aláàfin, a máa bú Ọ̀ọ̀ni. Ọpẹ́yẹmí Ọláwálé, mo rí gbogbo yín. Ẹ má wulẹ̀ bẹ́ẹ̀ nìkan kọjá, ẹ máa wò ó ti yín. Ẹ ṣe rí Lagos for ẹ, wọ́n lè forúkọ sí i. Ẹ bá mi ṣépè fún mi ní yọ, wọ́n ti ní má yọ fún ẹ message kalẹ̀ rí. You are mad. Tí wọ́n bá jọmọ Yorùbá wa bọ́bì, àwọn tó ń pariwo lórí ayélujára, irú ológun, most especially ológun dúdú yẹn, ìwọ tẹ àìtọ́ ṣúgòjò gbádùn ó lọ́lọ́dẹ lèmi. Tó o bá mọṣẹ́ tí mò ń ṣe, ó lè mí ń dún 8 hours, ó ní mò ń gbénu studio. Mọ̀ nǹkan tó jẹ́ studio ni ó mọ̀ nǹkan tó jẹ́ studio. Tó bá mọ etí ra léyìí, ò ní sọ pé mi ń gbénu studio. So níbi tó ń wò yìí lásán, gbogbo ìsàlẹ̀ yìí, pálọ̀ lásán ni. Dining room ni mo wà yìí, kitchen mi ní lọ́nkọ́ yìí, pálọ̀ lásán ni. Sórí ìsàlẹ̀ tí mo ìsàlẹ̀ ibi tí mo gbẹ́sẹ̀ lé yìí, one bedroom complete ló wà bẹ́ẹ̀. Sórí òkè, room mẹ́ta ló wà tó da ló wà lókè tó wò yìí. Ó wá lè mi gbé studio ká da fẹ́ni tó fẹ́. Mo mọ̀ pé àràbúlẹ̀ máa rà nà jẹ́ mu tí ìsáyé ẹ. So ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ń padà sórí bàbá wa Ọ̀ọ̀ni. Bẹ́ẹ̀ ni ẹ Muyideen, èèyàn ní láti mu tí ìsáyé wọn. Nobody should go back to Israel. Fílẹ̀ bóyá wà. Wọ́n ní Ọ̀ọ̀ni lólórí ọba, wọ́n lálàáfin lólórí ọba. Kò sí history tẹ́ fẹ́ go back. Màá sọ fún yín, mo máa débẹ̀, wàá gbódì kó wá mu. Àyàfi sọ́ni gbogbo ẹni tẹ́ bá wà níbí, tẹ́ ẹ̀ bá ka ìwé Yorùbá ló kù. Kí ló dé ìwé Yorùbá tẹ̀ka? Kí ló dé gbogbo yín change ẹ̀? Bọ̀ mi tí lọ́bẹ̀ yẹn. Olórí ọba aládé lálàáfin, Ọ̀ọ̀nìrìṣà bàbá lóòṣàlẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni èmi wá fi ń yé yín pé Ilé Ifẹ̀ gangan kò ń ṣe ilẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ gangan kò ń ṣe Ifẹ̀ Yorùbá. Mo rí táwọn kan sọ, mo rí one boy náà, ó bọ́ta, ó náà ṣe báyìí, ó sọ oríṣiríṣi. Gbogbo yín mo kájọ máa kó pọ̀. Ẹ jẹ́ ṣàṣírí fún yín.
Ilé Ifẹ̀ lórírun gbogbo Yorùbá. Kò indicate pé ọba tó wà ńbẹ̀ ló lórí. Wọ́n bá àwọn kan níbẹ̀ kó tó di pé àwọn Ọ̀ọ̀ni jáde. Ìwọ kọ́ ló ní wọ́n fi ẹnìkan jọba, wọn ò fẹ́ ẹnìkan jọba, wọ́n léèyàn kan kúrò lórí ọba, ẹnìkan fẹ́ gbapò bàbá ọba ní ọba kan ṣe dìde láti ibì kan. Kó yẹ èèyàn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ọba kan dìde kúrò nílùú Ọ̀yọ́ Aláàfin, ó lọ bìkan pé ó lọ lé ẹnìkan kúrò lórí oyè. Kí ló dé tó yẹ pé tó bá ṣe rí tí bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, máa kọlu Ọ̀ọ̀ni bọ̀? Mo ìgbà tí mo rí màá yẹn one on one, mo rí pé Ọ̀ọ̀nìrìṣà is a very cool man, apart from pé bóyá à ń rí lórí fídíò. One on one tí mo rí bàbá yẹn, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí, mo kí yín bàbá, kábíyèsí Ọ̀ọ̀ni, kábíyèsí lẹ́ẹ̀kan sí, mo kí kábíyèsí. Èèwọ̀ ní tí mi bá kí Ọ̀ọ̀ni kí n ṣí fìlà. Ẹ̀yin lẹ fẹ́ dà wá pọ̀. Awíkoko, Ológun Dúdú, kí tún ní wèrè bọ̀ ìkẹta wọn náà jẹ́ ìyẹn. Mo rí yẹn náà, wọ́n ti send picture ẹ̀ sí mi. Ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ̀ nítorí ọ̀rọ̀ tẹ́yìn sọ làwa ṣe ń dá yín lóhùn. Ìtàn làwa ń sọ. Ẹ̀yin lẹ máa bọ́ sábẹ́ comment, lẹ máa máa jà. Ẹ̀yin ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ kó ráyè. Àmọ́ mo pa láṣẹ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá kéwì ibi tẹ́ bá ti rí tó bá ti bú bàbá yín Aláàfin, tẹ́ ẹ̀ bú wọn, ọmọ àlè ni ẹ́. Tó bá jẹ́ léwì tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, téèyàn kan bọ́ta tó fi ọwọ́ adé pa, tẹ́yìn ò dẹ̀ sọ̀rọ̀, ọmọ àlè ní. Bẹ́ẹ̀ ni orí TikTok yẹn, èmi ò ráyè yẹn. Tí bá ráyè lórí TikTok, mo sì máa padà wá bẹ̀ láti ṣe. I understand you, God bless you. But ṣe rí nǹkan tí mo sọ ni pé ọmọ Ọ̀yọ́ tó bá ríbi tó ti ń bú Aláàfin tó sọ̀rọ̀, olórí ọmọ àlè ni ẹ́. Bẹ́ẹ̀ lọmọ Ilé-Ifẹ̀ tó bá ti ríbi tó ti ń bú Ọ̀ọ̀ni tí ò sọ̀rọ̀, olórí ọmọ Ilé-Ifẹ̀ ni. Ológun Dúdú, ò ń ṣọmọ Ifẹ̀ o, ọmọ Mọdákẹ́kẹ́ ni ẹ́. Lọ yanjú diabetes tó ń ṣe ẹ́. Ó mọ̀ pé tó bá sọ̀rọ̀ jù gan ni wàhálà ni. Ẹsẹ̀ tó wà tọrùn ìwọ ṣe ṣóò kó jẹ́ káwọn èèyàn rí ẹ bọ́ rí mi sọ pé mi ìráyè tiẹ̀. Èmi náà ti gba information yẹn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ pọ̀ ń bì. Ẹ lọ́ máa lè láàrẹ. Ẹ jọ ṣe lè fi lè bàbá mi hàn mí, torí mo mọ lé bàbá mi. Bẹ́ẹ̀ ni Ìdómògùn Akínlàjà, èpò tí pọ́mọ yẹ́ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́, tí n bá ti porí ẹ, tó bá porí mi, ibi á bá ẹ. Kábíyèsí Ọ̀ọ̀nìfẹ̀, ẹ stop láti máa shake anybody. Ẹ stop shaking yín yẹn. Ẹ kí ẹ wo ti Aláàfin. Ọmọ kan tó bú mi, ọmọ eléyín gàtàgàtà kan báyìí, mo ti block ẹ. Ẹwà òrìṣà, ẹwà òrìṣà, mi wá tiẹ̀ níbẹ̀ ìjà báyìí. Wò ó, mo gbé kùdùsì fún ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá rí ẹwà òrìṣà, ẹ bá mi kọ́ta ní yẹn, send ẹ sí. Mo gbé kùdùsì fún ọmọ yẹn. Ìdí tí mo fi gbé kùdùsì fún ẹwà òrìṣà, ọmọ yẹn ọmọ Ilé-Ifẹ̀ ni. Wà látàrẹ bọ́ ọmọ yẹn ṣe kéré tó, ọ̀rọ̀ tó sọ ó ní ọpọlọ gan. Ó ti bú mi rí o, bọ́ ẹ̀yin èèyàn, ẹ ti mọ̀ pé ààrẹ tèmi kò sí bó ṣe lè jẹ́. Tí n bá rí pé o sọ nǹkan tó dáa, táwí kókó bá sọ̀rọ̀ tó dáa lọ́la, mú bọ̀ àyìn. Tólógun Dúdú bá sọ̀rọ̀ tó dáa lọ́la, mú bọ̀ àyìn. Ọmọ yẹn sọ̀rọ̀, ẹwà òrìṣà sọ̀rọ̀, mo lè jókòó báyìí, mo tún wò pé ah, ọmọ yẹn sọ̀rọ̀ báyìí. Ọmọ yẹn jẹ́ kó yé wọn yí pé àwọn tó train Aláàfin, àwọn tó train Aláàfin, wọ́n train ẹ̀ dáadáa nípèbí. Ọmọ yẹn sọ, mò ń bọ̀ ń bẹ̀. Ẹ jẹ́ àfarabalẹ̀, ẹ jẹ́ àfarabalẹ̀, ẹ dákun, ìra pọ́kàn yín. Àwọn tó train borí alájà Latifat Abiodun, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran. Ó ní àwọn tó train Aláàfin, wọ́n train bàbá yìí dáadáa. Kùdùsì fẹ́yìn tẹ́ gbé, kùdùsì fẹ́yìn tẹ́ gbé, tẹ́ train Aláàfin. Kùdùsì ni o, kùdùsì fún yín. Mo gbé kùdùsì fún yín. Bẹ́ẹ̀ ni èmi mo dúró dé anybody bá ṣe wèrè lọ́tẹ̀ yìí, bá àjọ máa pò kan lẹ́ni bọ̀. Mo kí yín, mo gbé kùdùsì fún yín. Let be realistic. Ẹ̀yin tẹ́ train Aláàfin, gbogbo ẹ̀yin boys àti gbogbo ẹ̀yin olóòṣà Ọ̀yọ́, ẹ̀yin Ṣàngó, mo gbé kùdùsì fún yín. Ẹ jẹ́ wá farabalẹ̀. Now, ibi tá à ń lọ rèé. Ọ̀gbẹ́ni kan, ọmọ Ilé-Ifẹ̀, mi ì mọ̀ bóyá Ọ̀yọ́ nìyẹ́ ẹ̀ ni o, bóyá Ilé-Ifẹ̀ ni bàbá ẹ̀, ìyẹn Awíkoko. Àwọn ọ̀rọ̀ tó sọ, arọ́pọlọ díẹ̀ ń bẹ, àmọ́ 70% inú ọ̀rọ̀ ẹ̀ kò sọpọlọ ń bẹ. Awíkoko, yé máa parọ́ mọ́ o. I stand with unity too in Yorùbá land. Ìtorí ẹ̀ ni mi ò ṣe fẹ́ kó lọ. Ó yẹ kẹ́ mọ̀ mí. Olúwaṣẹ́gun Adétúnbí, O ti ń wo show mi tipẹ́, ó yẹ kó mọ̀ pé tó wáyé pé mo fẹ́ violence ni ọ̀rọ̀ tí n máa sọ, màá máa bú èébú ni. But kó stop láti máa bú ọ Aláàfin. Ẹ lè máa bú Aláàfin kẹ́ ẹ expect pé káwọn ọmọ Ọ̀yọ́ ká gbọ́ lẹ́rán. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tẹ́ bá máa pa mí lẹ́ máa pa mí, màá sọ̀rọ̀ o. Mo ti ń sọ̀rọ̀ lórí Aláàfin, kò sọ̀rọ̀ 20 years tí mo ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tí a ní opportunity. Ẹ Akeem Shitu sọmọ pé ní ọjọ́ yẹn, bàbá ẹ ló kọ́ mi ní igbó mu. Bàbá ẹ Akeem, bàbá ẹ ló kọ́ mi igbó mu. Mo sì máa padà wá yú ẹ. Nígbà tí bàbá ẹ kọ́ mi igbó mu tán, ó wá fi igbó yẹn, ó tàn sí òbò ìyá ẹ, ó wá ṣáná sí ìyá ẹ, fagbó látọjú ara ni. Ẹ̀yin olórí burúkú ọmọ, ṣe fẹ́ gbọ́rọ̀ ni? Màá bú ẹ débi pé o ò ní lè sùn. Mò ń bọ̀ bẹ́ẹ̀. Ṣe rí ní ọjọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ rèé. Mo gbọ́ táwíkókó ní wọn respect òní, wọn pé òní. Awíkókó yé máa parọ́. Tá a bá sí ń bẹ̀, òun ló lè máa sọ wípé wàá máa parọ́. Ẹ̀ nǹkan tó fìtà Akeem yẹn ni mo mọ bàbá ẹ. Bàbá Akeem ló kọ́ mi nígbó, ó fi gbó, ó fi sábẹ́ ìyá ẹ̀, ó wá ṣáná sí màmá ẹ̀ gan fa gbó wọnú abẹ́ ni. Àwọn ọmọ olórí burúkú, ọmọ òṣì Bọ́bì, máa gbé píṣọ ẹ̀, máa ṣe ṣó fún ìyá ẹ̀. Ikọ̀ kan báyìí máa gbé yín. Olórí burúkú abúra jẹ̀bi yẹn. Ìmọ̀ ẹ̀ mọ́mì, bá mi wá, bá mi wórúkọ bàbá yìí wá. Ó dà pé mo screenshot picture ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ lé ní. Mo ti ní màmá fún ilé ẹ̀ kọ̀ọ̀kan ni bọ̀ kò tí ì yá. Bá mi wá picture kó send ẹ̀ sí 1748, màá fi picture ẹ̀ wọ́n bì. Ṣe rí ìgbà tí Awíkókó dé? Ṣe rí luck tí Awíkókó ní? Awíkókó, Ọlọ́run yọ̀ ya ẹ̀ tí mi rí ẹ. Ìgbà ẹ ló bá mọ ẹni tí wọ́n ń pè láàrẹ lọ́yọ̀ọ́. Mi ò kéré nú ayé. Àmọ́ ìlú mi tó fẹ́ràn mi, ó fẹ́ràn mi dénú ni. Àwọn tó ọ̀dẹ̀ fẹ́ràn mi, àwọn nìyẹn. Bọ̀ tó bá yẹ pé mo fi ojú mi rí ẹni, wàá mọ̀ pé agbára tí mo ní, bó ṣe jẹ́ pé nú Olivet la wà yẹn, wàá mọ̀ pé mo ní ẹ̀tọ́ láti gbogbo abọ́ ìsọ̀ṣọ́ ọlọ́pàá yẹn. Àbúrò mi ní gbogbo wọn délẹ̀, mo á gbé e jáde, mi ní jẹ́ kán nu ẹ o. Luck tó ní nìyẹn. Kódà Saheed Òṣùpá gan, àríra wí one second free by ni. Nígbà tó Òṣùpá ń lọ sórí stage, mo fẹ́ lọ attend sáwọn ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ ní Saheed òṣèré mi ń bẹ̀. Brother mi dẹ̀ rò pé mi ń bínú ni. Mi lè bínú sí Saheed láyé. Ó padà kí mi lẹ́yìn tí mi sí bẹ̀ pé ààrẹ Almaroof má ṣe bínú. Bàbá mi Òṣùpá Saheed, wàláì mi ìbínú. Òkúkú ní jọ̀nà pé gbogbo àná la busy bọ̀, kò tètè mọ̀ pé mi ni. Ó lọ báyìí, èmi bọ̀ báyìí. By the time tí mo shake ẹ̀, ó shake mi, ó kò shake mi, ó fọwọ́ mi lè gbà tó rí pé mi ní báyìí. Saheed Òṣùpá tún rányàn wá látòrí stage, kò tí ì kú stage tó rán bọ̀bọ̀ kan wá pé, ah, Òṣùpá ní kábíyèsí, ó ní àbàbá pé òun ò mọ̀ pé mi ní, kí n má bínú. Ẹjọ́ àpọ́nlé wo ló tó yẹn? Ṣé àpọ́nlé kan jù yẹn lọ ni? Tó bá gbé ojú kúrò tí ò sọ, kí ni mo fẹ́ ṣe? Kò sápọ́nlé tó tó yẹn. Àpọ́nlé náà ń pè yẹn. Ọba orin Òṣùpá Saheed, ó gbé kinní yẹn, ó gbé fún mi. Mo dẹ̀ respect ẹ̀, mi ò dẹ̀ bínú. Bọ̀ òun fi pé mo bínú torí mo rí pé kò rí mi. Mo ẹ̀ dẹ̀ mọ̀ pé Saheed tó bá rìn, tó bá lọ, kò fẹ́ ta sí anybody, ó máa focus ni. We know him for that. Awíkoko, irọ́ ló pa o. Mo mọ̀ pé ó máa jókòó sórí kinní, ó parọ́ o. Number one, nígbà tí Olúwo dé, mo ti dé. Ìgbà tí gbogbo wọn dé, kí n tó lọ́bẹ̀ yẹn, àwọn kan ní wọn ò ráyè jókòó. Brother mi Àfíìsọlá Ìwọlá wà ń bíbà. Mo fi Ọlọ́run búra, báwa náà ṣe tó nínú ọlá ńlá wa, a gbé oúnjẹ dúró báyìí ni. Ẹ jẹ́ n sọ fún yín, a gbé oúnjẹ dúró, òun la fi ń jẹun. Kódà èmi àti ẹ̀gbọ́n mi Akéwùgbà Gold, máa sọ̀rọ̀ yẹn bí a gbé oúnjẹ dúró báyìí là ń jẹun lórí ìdúró. House of Representative, senator, chairman local government, àwọn olówó Ọ̀yọ́, àwọn ọlọ́lá ìlú òkè, àwọn ọlọ́lá tó nílẹ̀ Yorùbá tí wọ́n invite, gbogbo wọn ṣe kíni, wọ́n mú standing ni. Ẹ má máa parọ́ torí ibi tó ń lò yẹn, wọ́n VIP. Mo ní VIP, mo ní VVIP. Invitation méjì ni mo mú dání níbi tí Ọlọ́run wá ní pé wọ́n pọ́n mi lé gẹ́gẹ́ bí ọba. Wàláì, kò sí ìtàn gbà lọ́wọ́ mi. Mo wọlé, èèyàn mẹ́sàn-án ni mo kó wọlé tí wọ́n béèrè. Mo ní àwọn eléyìí rẹ̀ mọ́ rí, àwọn ilé, àwọn ilé, àwọn ilé, àwọn ilé, àwọn ilé. Èmi náà bá wá, wọn ní invitation, wọ́n dẹ̀ wọlé. Ìgbà tó Olúwo dé, kábíyèsí Olúwo, máa ṣe kábíyèsí fólúwo náà. Kábíyèsí ò gbà kéèyàn rí fín. Ó kàn jẹ́ pé ìwà Olúwo ń gbà mí, ó máa bíyàn nù ni.
Nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn tó mú wọ́n yẹn, òun ló fẹ́ máa jára wo Olúwo. Ẹni tẹ́ ẹ bá jọmọ òwe pé bàbá yìí sẹ́gbẹ̀ẹ́ kẹ́ bá sọ̀rọ̀. Ọba kì í lẹ́sìn, ọba kì í ṣe kíni eléyìí ni kò sọ̀rọ̀ jà. Ọ̀rọ̀ tá máa sọ, ẹ lè wo pọ́mọdé ni mí, àmọ́ ọ̀rọ̀ tí máa sọ tẹ́lómi máa píkì wá níbí. Ọba kì í ní ẹ̀sìn. Tó bá jẹ́ Ọ̀wọ́ Adé fẹ́ fi ẹ̀sìn wọlé ni, kò ní jókòó sípò bàbá ẹ̀ lẹ́nìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ì fi bò. Kábíyèsí ọba wa lọ́yọ̀ọ́ lẹ́nìí, tí bàbá bá fẹ́ fi ipe ẹ̀sìn ni, kò ní jókòó sórí ipò bàbá ẹ̀. Bàbá yìí dẹ̀ ṣe kíni, ó follow protocol, ó follow ẹ̀sìn. Ẹwà òrìṣà ọmọ yẹn, ọlọ́àjò dáa fún ẹlẹ́ǹkan sí. Bàbá wa Ọọ̀ni rìṣà, ẹ stop láti máa gba ọwọ́. Mo wá ń bọ̀ lórí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni yẹn wá sọ̀rọ̀ kan, ó ní nígbà tí Aláàfin dé, nígbà tí Ọọ̀ni dé, ó yẹ kí wọ́n kọ́ pọ̀n nílé. Number one, Ọọ̀ni dé late. Ibẹ̀ ni mò ń lọ, ibi tá àti ríbi jókòó. Èmi àti àbúrò mi kódà Akéwùgbà Gold gan, mo fẹ́ lè wojú ẹ̀gbọ́n. Àwa bíi táwọn tó jẹ́ olórúkọ ńlá, à ń pè àga ní 5 5 10 10 minutes. Tá bá jókòó báyìí, àtúndìde. Tá bá ti jókòó báyìí, nígbà tí máa jẹun gan, orí ìjẹun, orí ìdúró mo ti ń jẹun. Ẹ̀gbọ́n mi dìde, Akéwùgbà Gold, wọ́n mọ ọ̀rọ̀ yìí, wọ́n máa confirm ẹ̀. Ẹ̀gbọ́n mi dẹ̀ dìde. Woman kan ní ìyá lọ́jà ni, òun náà bá dé. Bẹ́gbọ́n ṣe dìde, tèmi jókòó. Nígbà tẹ́gbọ́n mi máa pè, ó kúkú mẹ́ńtò ní ààrẹ àṣà mi kọ́ nìyẹn. Mo ní ìṣó, mo ní ẹ̀gbọ́n, ẹgbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ mi lè dìde fẹ́ anybody níbí lẹ́ni. Ẹ̀gbọ́n ya yí padà. Ṣé lóòótọ́ sótọ́ sótọ́ kí n dìde nígbà tó yẹ pé àwa ti wà ń bẹ̀ tá a jọ ń pín sí àpẹ̀lẹ́gbọ̀n yìí? Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ìyẹn ò sọ̀rọ̀ ọjà. Bó ṣe rí kankan ni pé tẹ́ ẹ bá wo ṣó, ẹ lọ wo ṣó bọ̀bọ̀ ẹ lédi ẹ̀wọ̀ òrìṣà yẹn, ó sọ àwọn àkẹ́wé kan fún Ọọ̀ni Ifẹ̀ tí inú mi dẹ̀ dùn. Ó sọ àwọn àkàwé kan fún Aláàfin tí inú mi dẹ̀ dùn. Bọ́ ọmọ ẹ̀lẹ̀ yẹn sọ pé wọ́n train bàbá yìí dáadáa nípèbí, wọ́n dẹ̀ train Aláàfin. Alákọ̀ọ́kọ́, ẹ lè expect Aláàfin Ọ̀yọ́ tó yẹ pé òun ló ń dádé kẹ́ ẹ ní kó dìde. Ẹ̀tọ́ bàbá wa, mo fi Ọlọ́run búra, kábíyèsí Ọ̀ọ̀ni, kábíyèsí, wàláì mi ìjẹ́rí bàbá yẹn fi mọ́. Àmọ́ àwọn ọmọ ọ̀sán, àwọn náà máa ń kó pọ́npọ́n tá a fi máa ń sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni. Èdè ẹ bá jẹ́ olórí Ilé Ifẹ̀, ẹ lọ wọ́nà Awíkókó àtológun dúdú kọ́ stop nonsense. Dìmọ́ tó bá fi ń jáde fáláàfin, àwa náà máa jáde. Ẹni pé mi ìbú, ẹni pé mi ìta sí Ọ̀ọ̀ni rárá, ẹni pé mi ìbú Ọ̀ọ̀ni bọ̀. Dìmọ́ tó bá ṣe ń jáde yẹn, wọ́n máa dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwòdẹ̀ fẹ́jà Ọ̀wọ́ Adé àti Ọ̀ọ̀ni wọ́n sọ̀rọ̀. Mo wà ń bẹ̀ báyìí nígbà tó ń pera wọn, ẹ̀yin dẹdẹrìn òpònú ni yín. Mo wà ń bẹ̀ báyìí nígbà tí Aláàfin àtọ̀ọ̀ni tó ń sọ̀rọ̀. Kí ni ti yín? Ẹ fi wọ́n lẹ̀. Ó ṣolórí kò ṣolórí, wọ́n ti mú olórí láàrin ara wọn. Ibo ni mo wá ń lọ? Bàbá dé, Ọọ̀ni rìṣà dé late. Aláàfin kèrè wíńdí òótọ́ ni. Ọọ̀ni rìṣà dé late, Aláàfin wà níbi tó jókòó. Ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá tí wọn ò dádì ààrẹ o, torí ọ̀pọ̀lọpọ̀ nù yín, mi ì fẹ́ dárúkọ bọ̀, mi ì fẹ́ lọ jìnnà, torí tí bá lọ màá sọ̀kò. Adé àrè nítumọ̀ o nílẹ̀ kóòtù òjire. Gbogbo ilẹ̀ dẹ̀ mọ̀kọ́ tó ń pè ní ààrẹ. Ẹ mọ̀kọ́ tó ń pè ní ààrẹ, ẹ mọ̀, mi ní sọ bẹ́ẹ̀. Ìjọ wo lẹ́yìn rí Aláàfin kó lóun dé adé àrè sórí? Adé Ṣàngó ní bàbá tí wá ń dé, torí Ṣàngó ló kọ́ jọba lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, nígbà tí Ṣàngó jọba, nígbà tí Aláàfin jókòó, bàbá yẹn, anybody báyìí bí ṣe ni mo súnmọ́ Ọ̀wọ́ Adé tó, wọn bí mi dákì náwó. Wọ́n dẹ̀ train bàbá wọn ní kó má bọ́ anybody lọ́wọ́. Ọba Aláàfin ò ní láti bọ̀yàn lọ́wọ́. Bàbá tó kú gan, kí bàbá tó lè bọ̀yàn lọ́wọ́, ah, bóyá president ni, bóyá president. Ìgbà Tinubu kó tó joyè gan, tí Tinubu wà bẹ̀ gan, bàbá ò bọ́ lọ́wọ́. Àwọn kan sọ ẹ́, ṣèbí Tinubu ti sọ pé àwọn Ọọ̀ni ni olórí àwọn chairman kiri kan. Kí nìyẹn ní ṣe? Kí ní kọjú òye yìí ni pé Aláàfin máa pàṣẹ nínú domain ẹ̀ ni, Ọọ̀ni máa pàṣẹ nínú ilé ẹ̀ ni, ó máa pàṣẹ nílé Ifẹ̀ ni, Àwùjalẹ̀ máa pàṣẹ ní Ìjẹ̀bú Òde, Aláké á pàṣẹ nílùú títí ẹ̀, Àwùjá á pàṣẹ nílùú tiẹ̀, Elékòó ọ̀fẹ́ kó máa pàṣẹ nínú Èkó. Ẹ fi wèrè lẹ̀.
Kẹ́ stop sọ bẹ́ẹ̀. Èwo ni kéde ká nílé lérí ẹjọ́ tó lọ? Kí nìyẹn fi ràn wá lọ́wọ́? Kò ràn wá lọ́wọ́. Ẹ stop ẹ̀. Àwọn ò dúró bọ̀tẹ́ bá rí débi tẹ́ bá ti ń sọ̀rọ̀ history ni màá máa jù fún yín. A máa ní lọ́bẹ̀ lẹ́nìí. Mo rí Adébọ̀ Adébọ́lálé. Awíkókó is the most trouble somebody nínú kinní yìí. Adẹ́nìkẹ́, mo rí ẹwà tó mi. Awíkókó gangan gangan gan, òun ló ba kinní jẹ́. Ẹni tí ò tọ́, ó máa wá bu. Ẹni tí ò dọ́dọ̀ ẹ̀, ó máa wá bu. Ẹ̀ẹ́dẹ̀ pé kó stop, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá ní káwíkókó máa bú Aláàfin, ẹ̀dẹ̀ ní káwọn ọmọ Ọ̀yọ́ dákẹ́. Wá ìta ṣe fẹ́ dákẹ́? Kò dáa. Tá bá máa bú ọba, kò tẹ́ ẹ ṣerú àwọn ọba méjì yẹn ló yẹ ká máa fi pàtẹ́wọ́, because your brother call Awíkókó ológun dúdú tó yẹ pé ọmọ Mọdákẹ́kẹ́ ni, òun náà ń claim Ilé-Ifẹ̀. Tó bá yẹ pé ogun Mọdákẹ́kẹ́ ti gbé lọ́ngbà tó gun Mọdákẹ́kẹ́, ṣé wàá ríbi sọ̀rọ̀? Ìtọ̀ ṣúgà tó ń ṣe kò lọ mójútó, ó wá ń dá sọ̀rọ̀ tí ó kùn ẹ̀. Àwọn ò fẹ́ ìjà, èmi ò dẹ̀ ní fẹ́jà láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Wọ́n dẹ̀ máa rẹ́ ojú máa tì yín. Ṣé tọ̀ ní bá láláàfin, ṣó máa dọ̀bálẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé táláàfin bá rọ̀ ní, ṣó máa dọ̀bálẹ̀ ni? Ọlọ́ ọdún gbé kan tí ẹ mọ̀ pé èèyàn gíga lọ ni bàbá rẹ̀ kí Ọ̀ọ̀ni báyìí. Bàbá respect, that is sign of respect. Gbogbo tí ń gbé kiri, Ọ̀ọ̀ni, Aláàfin dọ̀bálẹ̀ fún, ó ṣe kiri kò. Orí yìí burú, orí yìí burú. Ẹ mọ̀ pé tọmọ Ọ̀yọ́ bá dákẹ́ tí ò bá sọ̀rọ̀, kì í ṣe pé àlẹ́ sì dábẹ́ fún yín tó ti yé yín. Ẹ má dà wá pọ̀. Ẹ jẹ́ wá lọ síbi tí ọ̀rọ̀ Awíkoko tó ti bẹ̀rẹ̀. Awíkoko ní ó yẹ kí wọ́n fún Ọọ̀ni ní àyè láti sọ̀rọ̀, kò sí ọba kankan tó wà ń bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀. Wọ́n ní Sultan of Sokoto nìkan l'Aláàfin dárúkọ. Aláàfin máa dárúkọ ẹ̀. Tí Ọọ̀ni bá mọ̀ yìí pé àgbà àti ẹ̀gbọ́n ni òun àti Aláàfin jọ ń ṣe gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, torí Ilé Ifẹ̀ láti wá, tó bá mọ̀ bẹ́ẹ̀, kò ń ṣerú Ọọ̀ni ló yẹ kó dé late. Ẹ jọ̀ọ́, ibi tí bá ti wrong, ẹ sọ fún mi o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi o. Tí ó bá jẹ́ pé Ọọ̀ni tètè dé, irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní happen o, nítorí pé báwo la ṣe máa máa bú Ọọ̀ni, tèmi náà máa máa bú ẹ, máa máa bú Aláàfin, ẹ wá expect pé kọ́mọ Ọ̀yọ́ náà dákẹ́? Kò possible. Àwa tá a ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá yìí, à á sọ̀rọ̀, àwa ti sọ̀rọ̀ ìdọ́ǹtè ká tó bọ́ sórí Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ń bí mi, mo mọ̀ dítẹ̀mí ṣe dákẹ́. Ṣó ti yé yín? Mo ní ìdí family mi, mo ní ìdí ìran mi. Ṣó ti yé yín? But ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Àmọ́ o ò lè wá jókòó kí Awíkókó jókòó kó máa dalẹ̀ Yorùbá rú, kẹ wá wí pé, kẹ wá fi pé káwa kan nínú ọmọ Yorùbá ká dákẹ́ ká máa wò ó. Ṣó possible ni? Ẹ jọ̀ọ́, k'anybody má bí mi béèrè o, kẹ má bí mi béèrè, kó ní kálukú kan máa gbọ́ ọ̀rọ̀ mi ni. Ẹ̀yin náà gbọ́, Awíkókó ó tún dá sí ìtàn. Jẹ́ kí n wò ó. Ẹ jọ̀ọ́, kí ló fún Awíkókó kó máa dá sí ìtàn ìsàlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀yọ́? Awíkókó ṣe pé lórí burúkú ni. Àná tún fẹ́ dájà lẹ̀ láàrin Ọ̀yọ́. Ó ń dá ìkànnì ọgbọ́n. Mo rí ẹ, brọ́dà mi Ṣàngódáre, kò ní bàjẹ́ fún ẹ, brọ́dà mi. Màá tó ọ̀rọ̀ ìsọ ní ìtò wọlé yìí. Ìkànnì Ọgbọ́n TV, àjà o, àbúyàn o. Àmọ́ ń jọ tí lẹ́yìn èní tí ẹni oléwì kan àbí ọmọ Ilé Ifẹ̀ kan tó bá ti tàpá sí Aláàfin, definitely a máa tàpá sọ̀rọ̀ nínú bí ṣe fẹ́ jọ́ọ̀jì lẹ́ni nìyẹn o. Àwọn òní tó wáyé pé mo fẹ́ sọ̀rọ̀ tí máa sọ̀rọ̀ tí máa balẹ̀ jẹ́, ọ̀rọ̀ pọ̀ lẹ́gan o. Gbogbo ìtàwí kókó wa tó ń parọ́ nǹkan tó ṣojú wa tó parọ́. Ọ̀ọ́ni dé late, ó wá expect pé ok, tó bá pé Ọ̀ọ́ni fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí Ọ̀ọ́ni tí bá jẹ́ Ọ̀ọ́ni Ifẹ̀, bí mo ṣe ń bọ̀ yẹn, àkúkú bá ọjà. Nígbà tó dé, olórí aládé dé, olórí aládé gbogbo dé, kò sẹ́ni tó bá wọn jà sí. Ìgbà ọmọ Ṣàngó dẹ̀ máa dìde, olórí aládé ilẹ̀ Yorùbá dé.
Wọ́n dẹ̀ dìde. Funfun lẹ́yìn wọ̀ o, pupa ni tiwa, tó rọ́mọ Ṣàngó ni wá. Ọbàtálá, ọba tó ṣà Ọ̀yọ́ ló ní. Ẹni pé mo ń tẹnumọ́ ẹwà òrìṣà yẹn, ọ̀rọ̀ tó sọ, tẹ bá lọ wo ọ̀rọ̀ gẹ́ yẹn, ó mú ọ̀rọ̀ pé débi pé kódà ó ń yin Aláàfin gan ìgéṣọ́ ni pé ó tún yin àwọn tó train ní Aláàfin pé wọ́n train ọba yẹn dáadáa. Wáyé tí Ọọ̀ni ìrìṣà olóòlù ẹ̀kẹ́ irukẹrẹ, bàbá, ẹ lọ wárùkẹrẹ kún iṣẹ́ yín. Ọba òun gbé ọ̀pá. Tọ́ba bá gbé ọ̀pá dání báyìí, bóyá láàfin, ọba kì í gbé ọ̀pá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Àmọ́ tẹ́ ẹ bá wá wá, màá wá sọ ìdàkejì ọ̀rọ̀ yẹn. Àní sọ ìdàkejì. Ẹ má dájà lẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ má fa wèrè lọ́yàn. Gbogbo ọmọ Ọ̀yọ́ tó dákẹ́ fún yín, wọ́n ti ready láti sọ̀rọ̀ o. Mo wà nínú ẹni tó ń calm wọn down pé irọ́, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ bú ọ ni. Àwọn yẹn ò gbọ́n ni, kò sọpọlọ lórí wọn ni. Ṣàngódáre, mo sọ̀rọ̀ kan, mo ní tí Aláàfin bá dé fìlà báyìí, ó tọ́jú kan torí já lè ṣẹlẹ̀ ńkọ́nà ni. Ibi ìtẹ́ ẹ̀rí tó wálẹ̀ yìí, ibẹ̀ náà fi nǹkan agbára sí. Ìkejì yìí, ó ní bó ṣe jẹ́ ọ̀rọ̀ ọjọ́ mi ní sọ. Ṣe rí, ó wá wà ní ọ̀rọ̀ táwí kókó tó wá sọ, ó ló yẹ kí wọ́n gba Ọ̀ní láì láti sọ̀rọ̀. Belief tèmi jọ yẹn, àgbà ń bẹ̀, ó yẹ kí Ọ̀ní bọ́ọ̀ní ṣe ń bọ̀ yẹn. Tó bá jẹ́ èmi ni Ọ̀ní ìrìṣà ni, iwájú Aláàfin ni mò ń lọ. Bó ṣe fẹ́ gbọ́, Ọ̀ọ̀ni ò múrùkẹ̀rẹ̀ tó fẹ́ fi kí Aláàfin dání. Ah, kábíyèsí kò múrùkẹ̀rẹ̀ dání. Ẹ̀ ọwọ́ adé níní ọlá, ìwọ ló mọ̀ bẹ́ẹ̀. Tá a bá sọ wọn nígbà wọn nígbà, mi ìfẹ́ lọ́bẹ̀, mi ìfẹ́ lọ́bẹ̀ bá fẹ́ fẹ́ lè ṣàkàwé. Tó bá ti wá wá lẹ́lẹ́kejì, àjọ wá fàájà, torí mo mọ̀ pé Awíkókó ó máa máa wò báyìí. Bẹ́ẹ̀ ni ó máa máa wò. Ológun dúdú, gbogbo ọmọ Ilé-Ifẹ̀, wọ́n máa máa wò báyìí. Ọwọ́ adé, wọ́n mọ̀ pàdé lé ní àwọn ò ní sọ yẹn. Ẹ jẹ́ kó máa bá comment yẹn argue. Ok, Ọ̀ọ̀ni bọ̀, Ọ̀ọ̀ni bọ̀, Ọ̀ọ̀ni bọ̀. Ẹ wò báyìí, Ọ̀ọ̀ni bọ̀ láti ta. Gbogbo ọ̀bọ ìṣẹ́ ti ṣe olórí aládédé. Ẹ mọ bọ̀bọ̀ ẹ tó lè jẹ ẹ̀yin ẹ̀gan mo dó sí, ó ń ṣe báyìí títí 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 tí tó fi débẹ̀. Ọ̀yọ́ ò máa bá wọn jà sí i. Tó bá dá wa lọ sọrú yẹn nílé Ifẹ̀, àmọ́ Ilé Ifẹ̀ lè bẹ̀rẹ̀ wèrè. Ńgbà tí ọba dẹ̀ dìde lórí ìjókòó tó ń padà bọ̀ lórí seat ẹ̀, àwọn ọmọ Ṣàngó dìde pé olórí ọba ilẹ̀ Yorùbá dé. Ẹ mọ̀ kó ti yàtọ̀. Àwọn ní olórí aládé dé, àwa ní olórí ọba ilẹ̀ Yorùbá dé. Mi ní fagùn kọ́ má ni mo fẹ́ máa dájà lẹ̀. Èmi ò ní láti dájà lẹ̀ nú ọ̀rọ̀ yìí, bọ́ a ní láti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ̀yin ará Ilé Ifẹ̀, ẹ lọ wọ́ọ̀nù Awíkoko àti Ológun Dúdú. Mo ti gbàgbé idiot kẹta wọn yẹn náà. Ẹ lọ wọ́ọ̀nù wọn kó stop. The more tó bá fi ń sọ̀kò sọ́yọ́, Ọ̀yọ́ náà máa sọ̀kò sífẹ̀ẹ́ o. Ṣé ẹ fẹ́ gbọ́ ìpè kọ́ àlè rẹ tí Jésù máa fi dé? Ẹ jẹ́ káwọn ọba yẹn rẹ́ fún ara wọn. Àwa kọ́ la máa rẹ́, èmi kọ́ ni máa so wọ́n pọ̀. Ológun Dúdú kọ́ ló máa so wọ́n pọ̀. Oní diabetes Awíkoko kọ́ ló máa so wọ́n pọ̀. Tó náà bá ti dé, kó wá bú mi, torí mo fẹ́ gbọ́ èbú ẹ̀ yẹn. Àwa mọ̀ pé èmi náà ní tiẹ̀ lọ́wọ́. Ó sọ̀rọ̀ sọ̀rọ̀ tó bújá Lájí Àbáàsì. Òpìtàn yàtọ̀ sí eléwì. Eléwì lásán ni ẹ ò mú anything pa àtàn náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan tó yẹ pé gbogbo wa àwa ń dá wàhálà lẹ̀? Ọba yóò tí ì lo 48 hours, táwíkókó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀ ìtànkítàn. Ẹ̀dẹ̀ rò pé nǹkan tó ṣe yẹn dáa. Àwọn ọmọ yóò sọ̀rọ̀ o. Mo rí gbogbo ẹ̀mí kan fi àwọn ìsìn kan báàkì ẹ̀ ni. Mo bọ́ bẹ̀, ìwèrè kan sọ ń bí ìsìn, ó lè mi mú gbọ́ ẹni tó yẹ pé mo mọ màmá ẹ̀. Mi kàn fẹ́ táṣírí yẹ ń bí yìí ni. Mo mọ màmá ẹ̀ dáadáa. Àkíìmù yẹn, mo mọ màmá ẹ̀ wà láì. Mi ìfẹ́ táṣírí yẹ ẹ̀ ni. Lórí bá fẹ́ tú àṣírí yẹ ẹ̀ ni, màá mú fọ́tò yẹ ẹ̀ sí, màá lẹ̀ síta. Ó ti yé yín. Nígbà tó ò ní dé, ìwọ ò ní gẹ́gẹ́ bí ọba, ò ní ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́. Èèyàn ọmọ Ilé-Ifẹ̀ máa kọ́lẹ̀ èébú kọ́lẹ̀ lè advice là ń fún bàbá o. Ẹni kí bàbá mú ìrùkẹ̀, ẹ lọ ṣe ìrùkẹ̀rẹ̀ tó solid. Bàbá ní ẹṣin, ẹ lọ pa ẹṣin lákẹ gérùkẹ̀, àbí kẹ wá àwọn olùkẹ̀rẹ̀, ẹ lọ lè ṣe internationally gan. Tẹ ẹ bá fẹ́ confirm ìrùkẹ̀rẹ̀ tí ò ní gbọ̀n, ẹ wò ìrùkẹ̀rẹ̀ rẹ, eléyìí ò lè gbọ̀n.
Kò ṣe ìrùkẹ̀rẹ̀ tó lè gbọ̀n rí, confirm ìrùkẹ̀rẹ̀. Ẹ gbé fún bàbá. Bí bàbá ṣe ń bọ̀, tó bá jẹ́ èmi lọ ní ni wàhálà mi ní lọ sórí ìjókòó. Bí ṣe ń bọ̀ straight báyìí, ah, ẹ ti mọ̀ pé ẹ̀yin méjèèjì lẹ́ ń du agbára nílẹ̀ Yorùbá. Ẹ wò ìrùkẹ̀rẹ̀ rí, ẹ ti rí, ẹ ti rí ìrùkẹ̀rẹ̀ tí alájà lọ mú wáyé. Eléyìí confirm ni o. Tó bá dójú ẹ̀, eléyìí ni máa fi bá yín fà. Eléyìí tó wà lọ́wọ́ mi yìí ni máa fi bá yín fà. Àwọn òṣèlú kẹrẹ kankan lọ́wọ́ lásán, ìrùkẹ̀rẹ̀ rèé. Ó yẹ kí bàbá kó déwájú Aláàfin, àwọn entourage máa dúró tí Ọ̀ọ̀ni bá ń lọ tó déwájú Aláàfin. Gbọ̀ǹkan ẹyọ kan tí mo mọ̀ ni pé Aláàfin ò ní dìde o, kò ní dìde lórí ìjókòó yẹn, nítorí pé adé Ṣàngó ló dé. Wọn ò dẹ́ ń bọwọ́ adé Ṣàngó. Nǹkan tí mo expect rèé. Ẹ wò, ìgbà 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 kọ́dẹ̀ mú wálẹ̀ ló bá tán. Bọ́ bàbá wọ̀ onírìṣà olórúkẹrẹ. Ẹ jẹ́ ká fi correction sí i. Wọ́n ní ká má bàa dájà lẹ̀. Èmi ò dájà lẹ̀ ń sìn bọ̀. Ẹ jẹ́ kí bàbá wọ̀ nìkan lo ìrùkẹ̀rẹ̀. Ẹ wọ́n ní Ọ̀yọ́, àwọn kan ní báwo ni ọmọ ṣe máa ju bàbá lọ? Ìtàn ọjọ́ míì ni. Ilé Ifẹ̀ ní kinní kan, ìtàn ọjọ́ míì ni. Ìdí tí mo fi ń dákẹ́, mo fẹ́ dúró de respond wọn. Tó bá yẹ pé wọ́n wá gbé wá lódìdí, àwọn náà wá fàájà. Mò ń bọ̀ nbẹ̀. Awíkókó, nínú ọ̀rọ̀ tó sọ rí pé mi tí ì bu ẹ, èmi náà yànnàná àwọn ọ̀rọ̀ ẹni. Ò ń parọ́ o, àgbàlagbà onírọ́. Ó ṣọmọdé mọ́, ó yẹ kó change system ẹ̀. Ọba jẹ ọba, wọn ò tí ì lo 48 hours. Bọ̀bọ̀ yìí, nǹkan tó wá wá bẹ̀ yẹn, Ọlọ́run wá yọ tó yẹ pé mi ì rí ẹ. Mo repeat ẹ̀, Awíkókó, wà láì mi ì jiyàn bòmí o. Ṣó tó bá jẹ́ Ọ̀yọ́ yẹn, mo rí ẹ lọ́yọ̀ọ́ ni, ìgbà ló bá mọ̀ pé mo jù ẹ lọ ní gbogbo nǹkan. Ìṣe tó o ṣe tó o dọ́dọ̀ Ibrahim Chatta tó ń lé ẹ jáde, àwọn ọmọ Ọ̀yọ́ tó rí ẹ tó tẹ̀ wá ké sí mi, tó sọ fún mi, ó bí mi inú báyìí pé ó dọ́ọ̀jì nítorí mi rí. Ó kọ́ lè kó àwọn cruise àbí kí ló pa àwọn ọmọ ẹ̀ tó ṣe kínní. Mi ò rí báyìí, mi ò rí sójú torí mo dúró gbangba. Gbogbo ẹ̀yàn ní báyìí ni mo dúró sí. Mo kọjá lẹ́yìn Aláàfin, mo kọ́kọ́ kọjá lẹ́yìn àǹtí mi Mọ̀súwásùmọ́nù, mo gbàbẹ̀ àwọn senator, mo kọjá lẹ́yìn governor, lẹ́yìn governor Aláàfin, lẹ́yìn Aláàfin Ọ̀ní ló kàn, Sultan of Sokoto. Wọ́n ti fi ààyè oníkálukú sílẹ̀, wọn ò jókòó bẹ́ẹ̀ náà. Mo kọjá bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò ló jókòó last. Mo dẹ̀ lọ, mo lọ bọ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́. Ìwọ wá dé, ó lọ sá pamọ́, ó wá ń wá àṣìṣe Ọ̀yọ́. Awíkókó, kò dáa o, kò dáa. Tá a bá lóòótọ́ ọ̀rọ̀, ká máa bára sọ o. Ìyẹn ò ní ká má jà o, bọ̀ ó tọ̀ ọ̀rọ̀, má máa wá àṣìṣe, kò dáa. Má máa wá àṣìṣe kankan. Èmi ò mọ question yẹn, ẹ lè béèrè lọ Google, brother mi. Ọ̀yọ́ is only sub-tribe in Yoruba land. Ẹ lè béèrè lọ Google, Google á sọ fún yín. Èébú kọ́ o, but let me just tell you this a little bit. Tó bá yẹ kó fẹ́ gbọ́ ìtàn yẹn, màá sọ díẹ̀. Sórí Ọ̀yọ́ Aláàfin gangan, láti Ọ̀yọ́ lé Ọ̀yọ́ Ògbó tó fi débi tá a wà yìí, tó ti yé yín. Ẹ jẹ́ ń gbọ́ kí ló sọ níkẹ́, kí ló sọ. Ẹ ó béèrè question ni, ẹ filẹ̀, ó béèrè question ni. Sórí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ wà lórí ayélu, ẹ mọ̀ tó ọ̀hún rárá. Ẹ àmọ̀ pé bí ọ̀tẹ̀ àwọn aráàlú bàbá ńlá bàbá yẹn ti pọ̀ jù, mo mọ̀ pé máa padà wá, máa wá block ẹ this time, because mo fi ẹ́ lẹ̀ tẹ́lẹ̀, mo rò pé ó máa dákẹ́ ni, but mo wá máa block ẹ sìn. Máa block ẹ sìn. Ẹ mo mọ̀ pé ẹni tó wà ń bẹ̀ yẹn, ó ń díbọ́ ni. Ṣe rí Ọ̀yọ́ Aláàfin, ó ní àmọ̀ ní ilẹ̀ Yorùbá, ó dẹ̀ wà nínú ìtàn. Ṣe rí, ẹ lè pe Ìjẹ̀bú ní Yorùbá. Táwọn Ìjẹ̀bú, ọba wọn gangan sọ, ó ní Wàdáì làwọn ti wá. Bẹ́ẹ̀ ni, Ó ní Ìjẹ̀bú wàdá iná làwọn ti wá. Ṣé wàá rí pé wọ́n pe Ọ̀yọ́ ní Yorùbá? Èèyàn kan sọ̀rọ̀, ó ní kí n lè sí Elizabeth wá ń gbà kan, kò ṣáà dọ́dọ̀ Aláàfin. Ayé Queen Elizabeth ó kéré sí the history tó wà ńlẹ̀. Queen Elizabeth yẹn, nígbà tó wá yẹn, òun ò mọ nǹkan kan. Nígbà táwọn bàbá bàbá ẹ̀ tí wọ́n colonize ilẹ̀ Yorùbá, tó ti yé yín, ìgbà tó colonize Yorùbá àrí. Thank you jàre kún ìbò ṣe ń bá mi fún ọ lẹ́sìn. Nǹkan tí máa ń fẹ́ kẹ́yìn ọmọ Ọ̀yọ́ ṣe nìyẹn. Tó colonize ilẹ̀ Yorùbá, kò sí ìlú Yorùbá tó ní agbára tó Ọ̀yọ́ Aláàfin. Ẹnìkan sọ, ó ní tó ìgbà tó gún lé wa káàkiri, ogun lé wa torí ẹ di ọ̀tẹ̀ lórí Aláàfin, nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn bàbá yẹn ní agbára. Ẹ di ọ̀tẹ̀ lórí Aláàfin. Ṣé wá rí, a gbọ́dọ̀ máa ṣépè fún àwọn bàbá wa yìí ni. Wàláì, bàbá wa Awólọ́wọ̀ ó kọ́ sí problem tèmi, Awíkoko, Àjànàkú, gbogbo àwọn Yorùbá tá a fi ń búra wa lénìí. Màá wá sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀. Ṣé ní bàbá tó bí Adéyẹmí Lámídì, nítorí òṣèlú, ọmọ Ọ̀yọ́ mi ò gbọ́ rí o. That was 1953 tí mi bá ṣe mistake. Nítorí òṣèlú ni bàbá Awólọ́wọ̀ ló ṣe lé Aláàfin kúrò lórí ipò, nítorí agbára tán ní. Aláàfin kẹrẹ, ọba òṣèlú ní gbogbo Aláàfin lọ́yọ̀ọ́. Ẹni tó bá dẹ̀ jẹ́ òṣèlú, ó ní agbára ju anybody lọ. Ìwọ tó bá lọ lówó nílẹ̀ Nàìjíríà, lọ ṣe politician tó lágbára. I'm talking with experience ni o. Ìwọ tó bá lọ lówó, olólówó ni ẹ o. Ìwọ lọ kọlu politician tó lágbára ní Nàìjíríà, tó bá ní ṣẹ̀wọ̀n. Mo repeat ẹ̀, tó bá lówó, wèrè wo nìyẹn náà? Ẹ tí ẹ fi wọ́n lẹ̀kọ́ máa gbọ́ ná, máa padà block wọn tí bá wo comment wọn. Ìwọ tó bá lọ lówó Nàìjíríà, lọ kọlu olóṣèlú tó ní power, ayé ẹ̀ máa bàjẹ́ sí wọn lọ́wọ́ ni. Kò sí ẹni tó lè bó olóṣèlú dán kankan wò. Ìjọba ló nílẹ̀, ló lóko, ló lágbára. Kò dàbí ìgbà tá à ń sọ pé Aláàfin ló nílẹ̀. Aláàfin ọ̀ ní wọn nílẹ̀ kankan mọ́, ìjọba ló ní. Màá wá ń bọ̀ ń bẹ̀ fún yín. Bàbá wa Awólọ́wọ̀ ṣe Action Congress ní àbí wẹ́ẹ̀ tí ẹ̀ náà pè ń gbà yẹn, NCN, mi ìrántí tó jẹ́. Bàbá wa Adéníran kò support Awólọ́wọ̀ nítorí bàbá ò gba ibi tí àwọn gbà, bàbá gba ibòmíì ni. Olóṣèlú bóyá rí nìyẹn, anybody ló lè dìbò fún. Bàbá gba ibòmíì. Awólọ́wọ̀ wá wọnú power pé òun ní region nígbà tó ní region ní kíní tó ṣe yẹn, tó ní power yẹn. Bàbá yìí wá lọ yọ Aláàfin nítorí pé Aláàfin, ibi tọ́rọ̀ ti bàjẹ́ nìyẹn o. Awíkókó tó bá mọ̀ wá gbọ́n sìn. Kí ló lóun jẹ́? Ológun dúdú oní diabetes. Ìwọ náà wàá gbọ́. Tó o bá gbọ́, lọ wá ìdí ìtàn yẹn. Eléyìí ò ṣe kan tó ṣe máa wá tó bá tẹ Google, aṣọ ògbó ẹ̀ fún ẹ. That was 1953. Awólọ́wọ̀ gbọ̀n bàbá 1954. Thank you, èèyàn kan ti correct me. That's exactly what I'm saying. Ẹ jẹ́ ká jọ learn, brother mi Samakinde Chris, I love that, nítorí pé ọ̀rọ̀ ebú kọ́ lélẹ̀ ẹni wọ́n tuntun correct me. NCNC, God bless you. Nǹkan tẹ́ máa fi mọ̀ pé mi ìparọ́ nìyẹn. Tí n bá parọ́, ẹrú ẹni tó sọ̀rọ̀ yóò ní rí kíní sọ. Bàbá yẹn, he ran to Ilesha on exit. We know all this. Thank you. Bàbá yẹn, ìwọ lè mọ àwọn kò ṣe gbogbo èèyàn tó wà níbí ló mọ̀. Ẹ jẹ́ káwọn yòókù lẹ̀. Bàbá yẹn ó lé bàbá wa Aláàfin Adéìran, ó lé kúrò. Ebi ibi tó lé lọ ló ti gbọ́ yẹn. Iléṣà ni bàbá lọ padà sí. Ó tún fi iṣẹ́ ìwọnú Èkó kó tó di pé bàbá padà gbélẹ̀. Mo wá sọ́njọ́ kan, ṣó yẹ kí Aláàfin dáríjì family Awólọ́wọ̀? Bọ̀ bàbá Adéyẹmí ò gbẹ̀san lórí òun. Bàbá lè gbẹ̀san lórí ibòmí o.
Bọ̀ bàbá ò gbẹ̀san lórí òun, torí mo rí ìyàwó lọ́wọ́ àtàwọn ọmọ ìtọ́ tún lọ sáàfin, bàbá welcome wọn. Àwọn ò gbẹ̀san o. Tó bá jẹ́ yìí ni ẹ̀yin ará bí ni ẹ máa gbẹ̀san. Ó lé bàbá wa kúrò lórí oyè, ó wá gbé power fún ẹ Síjú Adé, àbí kí ló ń jẹ́? Jọ brother mi náà mi létí ọba yẹn. Ó wá gbé power fún kó ṣe ìgbà ẹni máa yẹn wà ní governor. From there, ó wá gbé power olórí ọba fún. Olórí ọba doesn't belong to Ilé Ifẹ̀, but mi ìfẹ́ sọ́jú kó má dìjà. Ṣé Adérẹ̀mí ni? Ẹ rán mi létí. Adéjìmí, please come online, sọ fún mi, ṣé Adérẹ̀mí ni Awólọ́wọ̀ gbé agbára yẹn fúngbà yẹn? Níbi tá a ti ní wàhálà nìyẹn. In 1937, meeting of Oba head in Oyo was chaired by Ọọ̀ni of Ife. I know. Siyan Bọ́lá Ládìgbòlù respected Ọọ̀ni Adérẹ̀mí. Kò ó gbogbo nǹkan tá à ń sọ náà nìyẹn. Ìjà kan lélẹ̀. I know that history. That same 1937 you are talking about, that was ìgbà tí àwọn bàbá yìí ń gba salary. Ìwọ ló rán mi létí o, màá dẹ̀ sọ bọ̀kí tó sọ̀rọ̀ salary yẹn. Bàbá wa yìí, ó lé bàbá Aláàfin kúrò lórí oyè, ó fi ìkan nínú àwọn olórí Ilé Ifẹ̀, ó fi ṣe olórí. Ibi tá a ti wọ wàhálà dè ní nìyẹn. Aláàfin ló head gbogbo ilẹ̀ Yorùbá. Ìwé ẹ̀ wà. That was 1937 tí bàbá yìí sọ yìí, or 1935. Mo ní history yẹn lọ́wọ́, bàbá ló fún mi. The salary tí wọ́n gbà ń gbà yẹn, ẹ má jẹ́ ó dìjà o, mo kàn fẹ́ sọ ni o. Ó ti lọ o, ó dẹ̀ ti kọjá. Aláàfin ló gba the highest salary, follow by Àwùjalẹ̀, Aláké, Olúbàdàn, Ọọ̀ni ní number five. What are we talking about? Ní bó ṣe ní agbára sí, bàbá Aláàfin jẹ́ ẹnìkan tó jẹ́ alágbára, jagunjagun làwọn bàbá tó bí àwa lọ́mọ, wọ́n máa ń jagun ni. Kò sí ní ẹnìkan tó bẹ̀rẹ̀ mo ní bàbá kan náà tó sọ, máa dá lóhùn bíi tí o bá jẹ́ jagunjagun, tí n bá ní àwọn ẹ̀gbọ́n, tí n bá ní agbára jù wọ́n lọ, wọn tó bẹ̀ kọ́ sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá wá mú ẹ̀jẹ̀ tó sọ fún yín. Nígbà tó ń gba ìṣákọ́lẹ̀ lájà bá sì máa wò mí, tí bá wrong, bàbá yẹn á tún correct mi bì. Nígbà tó ń gba ìṣákọ́lẹ̀, ṣé wọ́n sọ fún yín pé lè fi ọ̀sán ni? Ó níbọn ìsàn tí wọ́n. Ok, ẹ wá bí dámì pé ó ṣẹ̀ṣẹ̀ wọlé ni ó ṣe forí pípé gbọ́rọ̀ yìí. Ibrahim Adéwálé, do you want to learn or o fẹ́ curse? Tó bá yẹ o fẹ́ curse ni, I will block your fucking mother right here now. But tó bá fẹ́ learn, ask question. Ikọ́ dámì pé orí ẹ̀ ò pé, ò tètè wọlé. Bàbá tí wọ́n bèèrè pé kí ni bàbá ṣe, mo ti sọ, bàbá Awólọ́wọ̀ lé kúrò nítorí pé kò support politics wọn ni. Lọ bèrè lọ́wọ́ anybody. Ọmọ ọdún mélòó ni ẹ? Mi ì rí picture ẹ náà, mi ì bá sáré wo èjì ẹ. Ó ní, "What did the old Aláàfin did before he was sent to throne? You are just saying what you don't know nothing about." Bàbá ẹ ò mọ̀ tó mi. Ọlọ́run Adéwálé, bàbá ẹ kò mọ̀ tó mi. Bàbá tó bí ẹ àti bàbá tó bí bàbá ẹ, wọn ò mọ ìtàn Yorùbá tó mi. Àwọn ò nídìí láti gbé ìwé síwájú kàkà tán. In tó ṣe ni pé bàbá ò support wọn, ó ní Awólọ́wọ̀ lu agbára ìjọba ló fi lè jáde. Orí ẹ burú. What are you talking about? What are you talking? Mi ì fẹ́ lọ́bẹ̀, mi ì fẹ́ lọ́bẹ̀ kó má di wàhálà. Mi ì fẹ́ lọ́bẹ̀ bọ́. Ẹ̀yin ọmọlé Ifẹ̀, kí n tó ẹ̀ǹdì kínní, ẹ sọ fún daddy yín, ẹ jẹ́ kán lọ ṣe ìrùkẹ̀rẹ̀ tó ní agbára báyìí fún bàbá, kí bàbá yé gbé ọ̀pá mọ́. Ọba kì í gbọ́pà. Àwọn gbọ́pà ọba ló máa ń gbé ọ̀pá lé ọba lẹ́yìn. Ẹ ti ní ọba ni, àmọ́ nù tàn táwa gbọ́, ìjà kọ́, olóòṣà bàbá wa ni. Èmi ò lè rewrite history. Ó dà pé o fẹ́ gbọ́rọ̀ now. Let me block you, let me block you. Ọ̀rọ̀ meeting kọ́ là ń sọ yìí.
Ọ̀rọ̀ mi ti kọ́ là ń sọ yìí. O ò fẹ́ gbọ́rọ̀, tó bá fẹ́ gbọ́rọ̀ ni màá fi ẹ́ lẹ́bọ̀. Tó o fẹ́ gbọ́rọ̀, jẹ́ ń fún ẹ ní one more chance. Tó bá ti make any comment ń sìn, I will block you. Ọ̀yọ́ náà ń pè bí kò ń ṣe lè fẹ́. Samakinde Chris Adesola, that's not the truth. Go and do your research and stop rewriting history. Aderemi was Oni in 1930 and was the one that chaired the 1937 meeting. Ọ̀rọ̀ meeting kọ́ là ń sọ. Yorùbá orí ẹ̀ ò pé. Sọ̀rọ̀ meeting là ń sọ yìí. Tí bàbá bá ní kó wá sáàfin, definitely mo lè pè yán bí kí kéèyàn lead kó ṣe kí nìyẹn mi ṣé ẹ̀ tí mi ìpolórí ni. O gbọ́n, o serious, o fẹ́ gbódodo ọ̀rọ̀. Màá block àṣẹ because tó bá ti gbódodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ẹ máa ṣe nìyẹn. Ọ̀yọ́ page lélẹ̀, you can get out and go somewhere and talk tẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀. Thank you jàre Adébọ̀wálé Bọ́lájí. Kò ní bàjẹ́ fún ẹ Abbas, mo rí gbogbo yín. Odùduwà ń gbé ọ̀pá, ó yàtọ̀ síra wọn. Ọ̀gbẹ́ni, you don't know what you are talking about, Abbas. Ọ̀pá mélòó lórí lọ́dọ̀ Odùduwà? Sọ ti bí ìyá ẹ, sọ ti bí ìyá tèmi, sọ ti bí bàbá wa tó fi ọ̀pá lọ́wọ́ Odùduwà? Ẹ̀yin wèrè. Ṣé bí bọ́yá lọ ṣe mistake tẹ́ lọ mú èèyàn dúdú tó sọ di Christian mọ́ alọ́wọ́ náà nìyẹn dọ́là àtọ́ sọ di Jesus. Èèyàn dúdú òun náà sọ di Jesus. Wọ́n mú pẹ́ṣẹ̀ èèyàn kan bì kan, wọ́n yà wọ́n ní Jesus Christ ni. Wèrè inú yín mélòó lórí Muhammed sí lójú rí? Ta ló mọ píṣọ ọkọ ẹ Odùduwà gangan? Èrè ni gbogbo yín rí nígbà tó lọ ń gbọ̀pá. Bàbá yín Adérẹ̀mí tó gbọ̀pá síjú adé tó fi wọlé sùn. Nǹkan tó máa ń rí lọ́wọ́ wọn rèé, ìrùkẹ̀rẹ̀ ni wọ́n ní adé la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ̀jòyè. Ìrùkẹ̀rẹ̀ yìí ló wà lára nǹkan tí Aláàfin Ọọ̀ni ìrìṣà gbọ́dọ̀ máa mú dání. Abbas ò mọ nǹkan tó ń sọ. Ah, ó dùn mí pé orí fóònù yẹn ni mo ti ṣe kínní mi ì bá ṣú ẹ kínní yẹn ó dàn pépà yẹn wà lọ́wọ́ mi. Ah, ó dùn mí yìí, ó dùn mí mú bọ̀. Màá fi hàn yín sí i tí bá lè rí inú ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, màá fi hàn yín sí i. Ẹ tẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ sọ, ẹ kàn sọ nonsense lẹ́nu. Jẹ́ ń lọ sókè, ó yẹ kí n rí péjì òun ni mo fi ń ṣe ṣóò ni. Tí ó bá sí péjì ni ẹ rí lẹ́tà yẹn, 1937, number 5 lọ ní ìrìṣà wà. Wọ́n ti wo fíìmù Yorùbá wa gbá yìí níkẹ́ wo, ó dà pé olùgẹ́ẹ̀tì wọn. Wọ́n ti wo fíìmù Yorùbá, orí wọn ti yí. Ní 1937, the salary ana, ah, ayé mi, oh thank God, Ọlọ́run ṣọba àkà wàláì. Ok, ẹ jẹ́ kọ́kọ́ kàkí tó fi hàn yín o. Ẹ̀yin èèyàn máa gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ágíw ẹ̀ máa rí lẹ́nìí. Ìwé ìgan wọn tí bí mi. Wọ́n ní grant and salary of chief obas in the Southern Province in 1938. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti di ẹ screenshot ẹ o, òun rèé ìgbàgàm. Ẹ rí i pé pépà yóò ṣe pépà sí ẹ ká dáadáa. Ìwọ tó ń béèrè stupid question lọ́wọ́ mi, torí mi ì fẹ́ sọ̀rọ̀ tó máa fa controversy, but ẹ̀ ń fà mí, ẹ̀ ń fà mí. Bẹ́ẹ̀ ṣe ń fà mí yìí náà, ó possible kí n bọ́ sínú ẹ̀gbá finally. Ẹ wò ó rèé. Ọ̀ọ̀ni Aláàfin, báwo lẹ ṣe máa sọ̀rọ̀ báyìí pé Adérẹ̀mí endorse Aláàfin? Festus, níbo ló ti gbọ́ tí ẹ má jẹ́ ń bú ẹ, brother mi o? Níbo ni wọ́n ti gbọ́ sún ẹ má jẹ́ ṣẹ́rí wọ́n ti fẹ́ dorí wàrú ṣẹ́rí eléyìí, ṣẹ́rí pépà yìí? Wàláì wọn ti bí mi. Pépà yìí, ọ̀dọ̀ bàbá Aláàfin ló mú pépà yìí jáde fún mi. Ẹ wò pépà ni mo screenshot ẹ ni. Ok, ẹ jẹ́ wá ka salary yẹn fún yín. Ẹ má máa gbọ́ ìtàn burúkú. Festus, èmi ò mọ̀ wọn ìlú tó jẹ́ o, bọ́ ẹ má jẹ́ kán ṣì wá lọ́nà. Ẹ má òun nílé, ẹ jẹ́ kí tún fi hàn yín. Ó rèé ìwé yìí, wọn ò tí ì bí mi. Ẹni tó bá wo ìwé yìí dáadáa, ẹni pé kò ṣe ìwé ìsìn rárá. Ẹ wo dáadáa, ẹ wá jẹ́ nǹkan salary fún yín. Wọ́n ní paragraph 4, the salary of first class and second class chief in the southern Yoruba land. Ẹ máa gbọ́ o.
Kódà wọ́n ti ẹ̀kọ́ yẹ̀ síbẹ̀ gan. Èmi ò ká débẹ̀. Ní ọdún yẹn, ní 1938, Aláàfin Ọ̀yọ́ ń gba £4,200. Ẹ máa kọ́lẹ̀ o. Ẹ territory tó lágbára náà ni wà. Mo mọ̀ pé ẹ tún máa yí, ẹ tún yí, wọ́n tún fẹ́ yí. Ẹ tún gbọ́ salary based on territory. Ṣé kí ló ń ṣẹ̀yìn ọmọ Indomie yìí? Ẹ fẹ́ gbọ́rọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fi nǹkan lẹ̀ gidi fún ọmọ yín, ẹ kàn máa sọ sọkúsọ fún àwọn ọmọ yín ni, wọn ò ní mọ̀tàn. Kódà ẹ wò wàá gba Yakim, mo jẹ́rìí ọmọ Àtìbà, wọ́n ti send ẹ̀ sí mi, èmi náà ti rí. Number one, Aláàfin Ọ̀yọ́ ó gba £4,200 láyé pounds ni o. Aláké of Abẹ́òkúta, wọ́n gba £2,250. Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde, wọ́n gba £1,700. Ọba of Benin, wọ́n gba £1,650. Ọọ̀ni of Ifẹ̀ as number five, wọ́n gba £1,444. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bí o. Second class ọba, ẹ wo báyìí pín o. Ní second class ọba, Olúbàdàn tún gbowó ju Ọọ̀ni àti ọba Benin lọ, ó gbowó ju Àwùjalẹ̀ lọ. Kódà Olúbàdàn tún gbowó ju Aláké lọ. What are you people talking? Ṣe bọ́n bá wà tó ni ní tó bá wù yín kẹ́ ẹ wí. Ẹ máa gbọ́ ilé bí bá tiẹ̀ paṣọ yìí, ẹ máa gbọ́ yìí. Ládẹ́ repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Second class ọba, Olúbàdàn gba £2,400. Òwe of Ìjẹ̀ṣà, ó gba £1,400, equivalent to the money Ọọ̀ni of Ifẹ̀ collected. Ah, mi ì rí ẹlẹ́ẹ̀kẹta yẹn yéé. Ọ̀kọ́lọ́mọ send ẹ̀ sí 1748, second number mi. Akeem ni o, Akeem Ọ̀kọ́lọ́mọ, mò ń pẹ́ àbúrò mi lélẹ́yìí o. Send ẹ̀ sí 1748, 202-855-1748. Ìwọ tó o bá fẹ́ bú mi náà, pè síbẹ̀. Gbogbo ọ̀fọ̀ tẹ́ ń pa, ẹgbọ́n tí mò ń sọ fún yín, gbogbo yín tẹ́ ń pè pé ẹ pò gèdè yín dáadáa ló ti yé. Àwọn ò ní jà. Ìtàn tó ti wà ńlẹ̀ làwa máa mú wa. Ẹ má change ìtàn, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ fọwọ́ adé àtàláàfin lẹ̀, ẹ jẹ́ kó máa yí bọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ wò ó, torí gbogbo àwọn tó máa argue ó lélẹ̀. Ẹ wò dáadáa, ẹ tí ò bá rí, ẹ zoom, ẹ kẹ screenshot ẹ, ẹ screen record, ẹ fi hàn ọmọ ọmọ yín, àwọn ọmọ ọmọ yín, ẹ fi hàn wọ́n. Màá tún kà á lẹ́ẹ̀kan sí i. Pero ìyẹn ṣó nígbà tó ń pè nǹkan ní first class ọba. Ọ̀gbẹ́ni kan sọ̀rọ̀ ń sìn, ó ní they paid nítorí territory. Aláàfin ní territory tó dáa. Ṣó ti rí pé ọ̀gá ti fi pàkúté mú, ó ti yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Èmi ò mọ Bọ́lá Queen, èmi ò mọ. Ó tọ́ ni ó ń béèrè wáì lọ́wọ́ mi. Ṣé èmi àti ẹ wọn ò tí ì bí ẹlòmíì inú àtàwà ń bì? Èmi àti ẹ mọ̀ ni. This history is 1938. Èmi ò sọmọ 1938 tó ti yé, 30 years after náà bí mi. So báwo mo fẹ́ dáhùn question yìí down now? Ó ní mo ní ìyá ẹlòmíì gan wọn tí ì bí 1938 yìí. Ẹ ó lè béèrè lọ́gọ́gùn, èmi ò mọ. Ṣé wọ́n sọ pé ẹ̀kọ́ ń sanwó fún wọn ni? Mi ì mọ. Gọ́ọ̀mẹ̀ntì oníkálukú ló ń sanwó fún wọn sìn. Before was federal. Gọ́vnà ìlú ẹ ló ń sanwó. Tí wọ́n bá mọ̀, lè sọ fún wọn, á sì ká mọ̀. Traditional supremacy ni Mr. Man. Mi ò ní bẹ́ẹ̀ jà because ó ti fún mi láwọn kọ̀ọ̀kan tí mo rí point ń bẹ̀. This is 1938. I will repeat it. Ẹ gbọ́ dáadáa. The salary of kí ebi first class náà pè wọ́n. The salary of first class. Ah, Aláàfin ọmọ okùn yẹn gùn, ẹ má fi wéra wọn rárá. Ẹ mọ̀ pé èèyàn lè já burú kó lágbára ju gbogbo anybody lọ, ẹ máa gbà fún ni. Ẹ jẹ́ fi àwọn road transport, ẹ jẹ́ fi ṣe sample. Irú àwọn tó lu ọmọ control, àwọn tó jù lọ wà ń bẹ̀, ṣé wọn gbá lọ́gàá ni? Irú àwọn tí Sego ń control lẹ́nìí, àwọn tó jù lọ wà ń bẹ̀, ṣé wọn gbá lọ́gàá ni? Ẹ Irú ọtí Kúnlé Poly ń control lẹ́nìí àtòjù lọ́wọ́ àmẹ́ ṣé wọn gbálọ̀gá ń bẹ̀ ẹ́ náà tí ń mọ̀ gá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ èjì mi, ẹgbẹ́ ọmọ mi àjọ ń ṣiṣẹ́ ni. Kí ló ń ṣe yín gan-an ń ṣe bí wèrè? Yìí tó jù mí lọ, tó tún ní post jù mí lọ, ó ń gbowó jù mí lọ, ọ̀gá ẹ̀ ni. Ẹ gbàgbé, ẹ yẹ máa káwọ àkásẹ́yìn. Ẹ jẹ́ sọ síbi tọ́rọ̀ wà ká má jà mọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ká má mo understand, but I'm telling you the fact, nothing but the truth. Let's stop all this ranting, ranting, ranting. Aláàfin lolórí, Ọọ̀ni lolórí, àwọn onídìí yẹn mọ́ o. Bàbá wa ní jíṣẹ́ fún mi pé òun ò bẹ́ẹ̀ nìkan kọjá o. Bẹ́ẹ̀ ni ó gbẹnu mi. Tó bá dàbí irú ẹ confam. Aláàfin sọ fún èmi pé kí n sọ pé òun ò ibẹ̀ yẹn mo fẹ́ fi parí ọ̀rọ̀ ẹ̀ bọ̀, mò ń bọ̀ kí n tó parí ẹ̀, màá tún repeat kíní lẹ́ẹ̀kan sí ẹ. Fọ̀rọ̀ 1930 lẹ̀ bàbá mi àti di. It's not 1930, it's 1938, it's not 1930. Bọ́lá Queen mi nígbà ẹ lè, it's 1938. Ó ní wọ́n kọ́ boldly bí ni. Níbo ni wọ́n ti rí tiẹ̀? Ó rèé, ṣó ti rí? Ó ti rí 1938. Níbo ló ti rí ìwé yìí? Bàbá Aláàfin ló mú fún mi, kò ṣe pé mo kàn múwèé lórí íńtánẹ̀tì. Ìjọ tí mo ti jù ló ní kálukú ti ní lọ́wọ́. Tálàfin bá support Igbo man against his Yorùbá, ó nídìí politics náà ń pè òṣèlú nìyẹn. Gbàgbé bóyá ṣẹlẹ̀. Ṣé ẹ ló ní kọ́ lè kúrò lórí òye? Ṣé onípo tí ń jẹ́wọ́ díẹ̀díẹ̀? Ṣé onípo tí ń jẹ́wọ́? Olóṣèlú, anybody ló lè support. Nígbà tó rí pé ìkà ní ẹ̀yin Yorùbá, ó rí pé kò sóòótọ́, ó dẹ̀ support Igbo man. So tó bá support Igbo man, ṣé ẹ ló ní kó lè kúrò lórí òye nítorí ó lágbára? Òun náà ni bàbá Awólọ́wọ̀ ti ba gbogbo ẹ̀jẹ̀ sí, ó ti lọ. Ṣé bó là ń bára wa jà yìí tí ò ṣe pọ́n fẹ́ pín wa lówó ń bẹ̀? Àbúkọ́ là ń bára wa jà yìí. Máa tún sọ lẹ́ẹ̀kan kí n tó wá sọ̀rọ̀ tí bàbá rán mi sí gbogbo ìlú. Ó ń re Aláàfin Ọ̀yọ́, ó gba 4,200 times two ni. Nígbà tá Aláké máa gbà, Aláké gba 2,250. Ṣe é pé times two nìyẹn? Àwùjalẹ̀ gba 1,700 nígbà náà. Gbogbo àwọn bàbá tá à ń jà lórí gbogbo náà ti kú. Ẹ ọba Benin 1,650, ó ti lọ. Ọọ̀ni of Ifẹ̀, ó ti lọ. Ṣé 1938 ní ikú bàbá yèyé ìjọba ni? Ṣèbáyé àwọn adéran ni? What are you people talking about? Ẹ bàbá jọba ní 1968 kọ́ ni? Ṣé 1968 ṣá? 1971. Ọba Benin gba £1,600, Ọọ̀ni gba 1,400. Wọ́n wá bọ́ sí second class. Ọba Olúbàdàn of Ìbàdàn, ó gba 2,400. Wọ́n dẹ̀ bú Òwe of Ìjẹ̀ṣà, ó gba 1,450, ó tún ju tọ̀ni lọ. Ẹ má jẹ́ àmà bára wa jà, ẹ jẹ́ àgbàgbé ìtàn. Ìtàn ti lọ. Gbogbo èyí tó ní kálukú yín ṣe yẹn, ẹ ń tọra yín jẹ ni. Àwọn ò nídìí láti dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Mo dó bẹ́ẹ̀. Ok, ẹ tún rí èèyàn kan tẹ̀ tiẹ̀ tún wá, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Mo máa ń like challenges. Wàá gba ìjàre ìyẹn tí ó ní Búsàrí ti ní dey play. Ó ní Aláàfin support Akíntọ́lá, which is Yorùbá man from Ògbómọ̀ṣọ́. Èmi ò túmọ̀ yẹn, èmi ò ń parọ́ torí èmi ò mọ̀. Òun kọ́ síbẹ̀ ń sìn Wizzy àbí kí ló Wizzy Young. Ṣé Yorùbá lè torí ọlọ́ ó jẹ́ lọ forúkọ gidi sí ká lè dá ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti fẹ́ búyàn, lẹ́ máa ń lo orúkọ òfò báyìí lórí íńtánẹ́ẹ̀tì, orúkọ wèrè, orúkọ dèdèrìn. Ẹ ní lórúkọ bàbá yín. Mi ì bú ẹ òbọ̀ tó tọ̀rọ̀ ní ká má sọ. Ó lè jẹ́ orúkọ tó ń lò yìí, sáwìsì tó yọ̀ǹgì tó ń lò yìí, ó lè má jẹ́ kó débì kankan. Àbí sọ́njọ́ tí ìyá ẹ bí ẹ, orúkọ tó sọ ẹ gangan ló yẹ kó máa jẹ́. Orórúkọ tèmi orí èsì Abbas Ọládipúpọ̀, ó forúkọ ẹ bẹ́ẹ̀. Ìwọ ní Star Wizzy Young. Ó mọ̀ pé orúkọ tó gbèsè yìí, gbogbo ayé lórí. Ó lè jẹ́ orúkọ ó kàn fi star ni, ó lè má star. Lórúkọ tí bàbá sọ ẹ, òun gangan lèèyàn fi ń dìde láyé. Tó bá mọ̀, lọ bèrè túmọ̀ ààrẹ, lọ bèrè Almaruf ààrẹ yẹn, àbí orúkọ oyè ni. Lọ bèrè Almaruf, wàá rí i pé wọ́n ní olókìkí. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹnìkan dẹ́ lóun ní that is a lie, he supported Zik, not Akintola. Ìkànnì Aláàfin supported Igbo man against his own people. Brother mi Buhari jáde sí Busari, ó ní dey play.
Aláàfin support Akintola, which is Yoruba man from Ògbómọ̀ṣọ́. Bam. Ó yá, case close. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, ọba ńlá, ọba tí ìfọba jẹ, ọba tá a rí tá a kápó lápó, ọba tá a rí tá a kọ́fà lọ́fà. Ah, hey! Bàbá mi yìí, Ọlọ́run mà níjó bàjẹ́.
Wọ́n ṣe ń kọ́ sí òfin kì í ṣe.
Ah, ìyá wa ti tẹ̀ tuntun sọ̀rọ̀ irọ́, ẹ máa gbọ́ yẹn létà. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Àtìbà, gbogbo ẹ̀yin ọmọ Olúkú Ewu, gbogbo ẹ̀yin ọmọ Aládé, gbogbo ẹ̀yin ọmọ olóyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú, kábíyèsí ní sọ fún yín pé òun gẹ́gẹ́ bí ẹnìkan o, Ọ̀wọ́adé Akeem Ọ̀wọ́adé, kábíyèsí Ẹlẹ́wù Ẹ̀tù one, bàbá lòun ò bẹ́ nìkankan níjà o. Bàbá ní ọmọ Ọ̀yọ́, ọmọ bàbá lòun àti Ọ̀ọ̀ni. Tí n bá sọ síwájú mi ní rí program yìí ṣe. Bàbá wa ní sọ fún gbogbo yín, including Awíkókó àti àwọn ajá ìyókù, wípé ìrẹ́pọ̀ lòun fẹ́ o, òun ò fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá. Ṣe rí ibi tí irọ́ ò ti da? Ẹ wo Ògún rèé, bàbá gangan ló pè yìí bọ̀, má pe bàbá létà. Ah, fẹ́ pé bàbá ní aago mi kejì ní o, láìláìláìlá o. Ah, kábíyèsí, mo wà lórí show, àmọ́ tí bàbá bá lè pè mí sórí +1 202 855 1748, bóyá bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ ní o. +1, tí bàbá bá ń wo show yìí, +1 202 855 1748. Mo fọlọ́ búra, Aláàfin ló pè mí. Bóyá bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ ni, àmọ́ tí n bá gbé kíní máa ó máa cut. Ẹ dákun, ẹ yẹ mọ sí ọbọlá tẹ bá wà lórí bí tẹ bá ń bá bàbá sọ̀rọ̀, Tàfíìk Ọpẹ́yẹmí, ẹni kí bàbá pè mí lórí +1 202 855 1748. Ah, ó dẹ̀ dùn mí, ó dùn mí. Tí bàbá bá lè pè sórí WhatsApp mi, ẹ jẹ́ ẹ bá mi kọ́ mà kí pín ẹ̀. Ìwọ tó bá fẹ́ bú mi náà, ò lè pè sórí ibẹ̀, nọ́mbà show ni bọ́n, nítorí pé nọ́mbà yìí ni mò ń lò. Aago Aláàfin òṣàgò tí n gbọ́dọ̀ má gbé, àmọ́ nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ tí bàbá rán mi tán. Kábíyèsí, ẹ má bínú. Kábíyèsí, bàbá lòun ò bẹ́ẹ̀ nìkan kọjá o, àmọ́ tí ọba bá rí nọ́mbà yìí tó bá pè sórí eléyìí, ẹ wàá gbóhùn Aláàfin fúnra rẹ̀ pé ẹ jẹ́ àsogbẹ́jẹmọ́wọ́. Aláàfin lòun ò báyàn kọ́kọ́ dúpọ̀, òun ò dẹ̀ bẹ́ẹ̀ ní kọ́kọ́ dúpọ̀ ọba, òun ò dẹ̀ bẹ́ẹ̀ ní kọ́kọ́ jà lórí olórí ọba. Bàbá ní kí gbogbo àsìmẹ̀dọ̀. Ẹ rí i pé torí ẹ̀ ní mi ṣe bẹ́ẹ̀ bú wa. Ẹwà èdè or what? Búsàrì kò yé mi o.
Ẹwà èdè ní gẹ̀yìn ẹwà èdè bí.
Èwo nìyẹn?
Gẹ́ẹ̀ tó correct.
Ṣé tó olóòṣà? Ah, ẹwà èdè ti sọ ọ́. Búsàrì, ẹwà èdè ti sọ ọ́. Ṣẹ́wà èdè ló ń jẹ́?
Bóyá wà èdè, bóyá wà àṣà dé.
Olóòṣà lọmọ yẹn.
Ní yẹn dùn gan.
Ah, kábíyèsí, ó dáa. Ẹ strong feeling yẹn náà dáa. Online business ṣáà má wàá gbáwọn èèyàn mi, torí online business yẹn mi ò rí sí. Ṣe rí ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ yìí. Mo ní láti gbé aago bàbá. Tí bàbá bá wá ní jáde padà, òun fẹ́ kẹ́ ẹ gbọ́ voice ń jáde o. Mo kí gbogbo yín. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Àjíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́, ìṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, bá ọmọ yín sọ̀rọ̀, ẹ báwọn eléwì yín kan wáṣẹ́ gidi kan sọ̀rọ̀, kó sọ ìtàn, kó yé máa bú ọba. Àwíkókó ti bú ọba wa dáadáa o. Ẹni pé mi ò fèsì o, èmi ò bú Ọ̀ọ̀ni o.
Bọ̀ mo fi Ọlọ́run bá búra, ẹ̀yin ọmọdé Ifẹ̀ tẹ́ wà ń bì, ẹ lọ pé àwọn tó jẹ́ ẹ̀gbọ́n yín. Tí Awíkókó bá tún fi lè bọ́ta lẹ́ẹ̀kan sí, tó bá fi lè sọ̀rọ̀ ìgéṣì Ẹlẹ́wù Ẹ̀tù ọba Ọ̀wádé, nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ máa gbọ́ bì.